Ìwé ìròyìn Punch ní kókó àkọ́kọ́ títí ọwọ́ mi yìí ló ti jáde wá o. Nígbẹ̀yìngbẹ́yìn, àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣiṣẹ́ ọ̀hún, Ọlọ́run sì fún wọn ṣe o. Wọ́n gba àbúrò Adébáyọ̀ Adélábù kalẹ̀, òun àti ìbejì ọmọkùnrin tí arábìnrin náà bí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
APC wọ́n kàn tapo sí aṣọ ààlà yín ni. Ẹni tí í ṣe Adenuga ló ń sọ fún Jonathan wípé kí ó yẹ̀bá, wọ́n ní kó yẹ̀bá fún eré ìje sípò ààrẹ eléyìí tí ó ń lé. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo wà tí mo rí kókó títí ọwọ́ mi yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fi páńpẹ́ ọba mú arákùnrin kan ẹni ọdún 22 tó jẹ́ wípé ó ń pín ìròyìn òfegè káàkiri nípa àwọn bandits. Ó ní bandits ti wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ pé irọ́ ni o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Daily Post náà ló post eléyìí níbi tí gómìnà Idris tó ti ń jẹ́jẹ́ wípé ẹ wo ìpínlẹ̀ Kebbi, wọn ò ní juwọ́lẹ̀ fáwọn bandits. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Kọ̀wé fipò rẹ sílẹ̀ tó o bá ti lè fi páńpẹ́ ọba mú gbogbo àwọn agbódegbà àti gbogbo àwọn bàbá àṣàlẹ̀ agbésùnmọ̀mí. Apostle Sulaiman òun ló sọ̀rọ̀ náà fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Punch náà ló Punch ìròyìn eléyìí síta níbi tí ẹgbẹ́ àwọn ọlọ́kadà ní ìpínlẹ̀ Ògùn ti ń ṣèkìlọ̀ fún gbogbo àwọn ọlọ́kadà wípé ẹ yé rìnrìn alẹ́ o, ó ti léwu báyìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn tó ti ọwọ́ mi yìí ló ti jáde wá o. Àwọn àjọ ICPC ní wọ́n ti kọ̀ fún Malam Nasiru El-Rufai wípé kò ní lọ tọ́jú ara rẹ̀ kankan, irọ́ ni, ò ní lọ. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Agbẹnusọ fún ọmọọṣẹ́ ológun orílẹ̀-èdè wa tẹ́lẹ̀ òun náà ni àwọn ajínigbé fi fọ́nrán wọn léta o, tí wọ́n sì ń sọ wípé àwọn nǹkan eléyìí tí àwọn fẹ́ òun náà ni àwọn nǹkan ọ̀sìn. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan rèé tí wọ́n ti júwe ọgbà atúnirọ̀ fún ní orílẹ̀-èdè London wípé gbogbo ìyókù ọjọ́ ayé rẹ̀ pátápátá nínú galagala rin ni yóò ti lò ó. Wọ́n ní ó fi nǹkan gbá arákùnrin kan lórí ní orílẹ̀-èdè London. Ní orílẹ̀-èdè London ní ìwé ìròyìn Vanguard ti fa ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn Vanguard ọ̀hún náà ló tún fa ìròyìn eléyìí síta níbi tí ìròyìn ọ̀hún ti sọ pé àwọn dókítà rèé o ni wọ́n ti ń dúnkokò láti gùnlé ìyanṣẹ́lódì aláìní gbèdéke. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn Tribune ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá, tí ìròyìn náà tó sì rí bákan o. "I will be great" òun ni ẹ̀kọ́ tí àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní oríire. "I will be great" ni wọ́n kọ sójú pátákó wọn kẹ́yìn o. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà ó, níbi tí ẹnìkan tí wọ́n ti jí gbé rí tó gba ìtúsílẹ̀ rẹ̀ ló ti ń sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, igbó Sambisa, àwọn bandits ti gbabẹ̀ o. Àwọn bandits wọ́n ti gba igbó Sambisa ní ìpínlẹ̀ Borno South. Ẹnìkan tí wọ́n jí gbé tó gba òmìnira rẹ̀ ló ń sọ̀rọ̀ òun gbà tó délé. Ṣebí ẹni tó rí bá kó yọ òun ló lè délé ròyìn. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Àwọn ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n lè fi páńpẹ́ ọba mọ́ àwọn tó bá sọ̀rọ̀ kò bá gbìnkùn gbé sí wọn lórí ayélujára ní ìṣẹ́jú kan, ṣùgbọ́n gbogbo àwọn agbésùmọ̀mí, wọn ò rí wọn mú. Só dára bẹ́ẹ̀, ẹnu mi ò gbà á. Dalong òun ló wí. Ìwé ìròyìn Daily Times ló táìmù ẹ̀ jáde.
Punch náà ló Punch ìròyìn eléyìí síta níbi tí ọwọ́ iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti bá àwọn tí wọ́n ti dóòlà àwọn tí àwọn ajínigbé jí gbé. Wọ́n dóòlà àwọn méjì kan ní ìpínlẹ̀ Kwara. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè yìí ni wọ́n ti fi gbọ́rọ̀ òfin gbé arákùnrin kan tó jẹ́ gbajúgbajà lójú òpó TikTok, tó sì tún jẹ́ wípé òun gan-an ni ó máa ń lọ́wọ́ nínú àwọn bandits tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Sule Yellow ni wọ́n pe orúkọ rẹ̀ o. Ó máa ń fi fọ́nrán fídíò léde. Wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ báyìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Ẹnìkan tó ti fi ìgbà kan jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí ẹni tí í ṣe ààrẹ àná, ìyún ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, Ni ó mà ti sọ̀rọ̀ yìí o. Bashir Ahmad ó ní iṣẹ́ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí lórí ọ̀rọ̀ Boko Haram, a lè di gbogbo ẹ̀bí pátápátá ru Jonathan. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wá ṣétì gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, nígbà tí àkókò bá tó. Ká máa kíra wa lẹ́ẹ̀kan sí láàárọ̀ yìí wípé ẹ tó kó ìdarapọ̀ mọ́ wa láàyè yòówù tẹ́tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa wò wá, láti máa gbọ́ wa káàkiri ibi tí afẹ́fẹ́ ìkànnì Alàlójá tó ń fẹ́ dé. A kí yín kú ojúmọ́. A kí yín kú ojúmọ́ láàárọ̀ yìí. A sì ń ṣe ní àdúrà wípé òní ọjọ́ ìsinmi, Ọlọ́run ọba akọ́dá ayé yóò fún wa ní ìsinmi kó tó rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni ohun aburú kan kò sì ní ṣẹlẹ̀ sí wa o. Gbogbo àwọn tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú, Ọlọ́run Elédùmarè yóò bá wa pẹ̀tù sí wọn lọ́kàn o. Yóò sì jẹ́ kí apá àwọn agbófinró yóò jẹ́ kí ó ká wọn, kí orílẹ̀-èdè yìí kó lè wà ní ìfọ̀kànbalẹ̀ àti ní àlàáfíà. À ń kí yín o. Òní ọjọ́ ìsinmi, Ọlọ́run Elédùmarè yóò fún wa ní nǹkan tí ọkàn wa ń fẹ́, tí ara yóò fi tù wá pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ọ̀sẹ̀ tuntun la dá ṣẹ̀lẹ̀ yìí. Lọ́sẹ̀ tuntun yìí, ànírànìn fẹsẹ̀ sí o. Bẹ́ẹ̀ ni àní ìjọ ẹni tí wọ́n ń wá káàkiri fún aburú. Ire ni wọ́n fi wá wa rí o láṣẹ Èdùmàrè. À ń kí yín láti ìkànnì Alàlújá, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n. Ìlú Òkè ò la fi ìdí kalẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwà, tá a ti ń dún yomoyomo, tá a ti ń kùn yomoyomo, tá a dúró tipátipá bí ẹni akàn lérè, bí ẹni àfèrè kan. Kámádé ìnàpẹnu abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Akíwá kó ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM tá a fi kalẹ̀ sílùú Òkè Oníjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjọ lórúkọ Ọlọ́run ọba akọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀rọ̀, Ọlọ́run tó ní gbogbo ayé ní ìkáwọ́, lórúkọ Ọlọ́run náà la fi ń kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò Àjímúná níkànnì sí 89.1 FM. Àárọ̀ yìí wípé ẹgbẹ́ ìpolówó yín wá o. Ẹ wò ó, ìpolówó yẹn kò tiẹ̀ tí ì tó nǹkan kan. Tẹ́ bá tó gbé wá síkànnì wa, òun náà ni ó tó pọ̀. Ẹ gbé wá o, ẹja bá yín ṣe gbogbo àwọn ọjà tí ń fà tíkọ́tíkọ́ ńlẹ̀ tí ò tí ì lọ, kò tí ì dé kànnì wa ni o. Bó bá ti dé bí wàràwàrà báyìí, òun náà sì lẹ́ẹ̀ máa tà. Á kí wa káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí i. Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi. Ẹ̀yin aráalé, á kí wa káàárọ̀, ẹ kú ojúmọ́ níbi tẹ́ ti ń gbọ́ wa.
Tó ká wọnú ìròyìn ọ̀hún, ká máa tú, ká máa fi lélẹ̀ lé ní tere èjì tere. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Bẹ́ẹ̀ kọ́lọ́run jẹ́ kó sì rí bẹ́ẹ̀ jálẹ̀ o, kí gbogbo àwọn tó wà ní àkàtà àwọn ajínigbé, àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn, kọ́lọ́run jẹ́ kí wọ́n padà wálé ní ayọ̀ àti àlàáfíà. Ìròyìn yìí ló ní í ṣe pẹ̀lú ìròyìn ìdùnnú o, gẹ́gẹ́ bí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ ọ̀hún tí Ọlọ́run Elédùmarè tó sì kí wọn lẹ́yìn tó fún wọn ṣe o. Wọ́n gba àbúrò olóyè Adébáyọ̀ Adélábù, wọ́n gbà á kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n jí òun àti àwọn ìbejì ọkùnrin méjì tí wọ́n jí wọn gbé sá lọ ní ìlú Ìbàdàn. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi gbọ́rọ̀ òfin gbé àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan o, tó jẹ́ pé ajínigbé gbowó ni wọ́n, tí wọ́n sì jí àbúrò olóyè Adébáyọ̀ Adélábù, tí wọ́n jí àbúrò rẹ̀ gbé sá lọ. Olóyè Adébáyọ̀ Adélábù ló ti fi ìgbà kan rí jẹ́ mínísítà fún ohun àmúṣagbára ní orílẹ̀-èdè yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìròyìn kan ló gbalé, ló gba ọkọ̀, ló gba ọdẹ ní ọjọ́ 3 oṣù kẹfà wípé àwọn ajínigbé wọ́n jí arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláìdé John Paul, òun àti àwọn ìbejì ọmọ ọdún 12 tí orúkọ ọ̀kan ń jẹ́ Peter, nígbà tí orúkọ ìkejì ń jẹ́ Paul. Àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n jí gbé sá lọ, tí ìròyìn ọ̀hún tó sì ń jà káàkiri. Láti ìgbà yìí ni àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ní tìbútòrò ìlú Ìbàdàn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ìròyìn tó gbòde ní òru mọ́jú òní ló jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fi gbòòrò òfin gbé àwọn ènìyàn méjì o. Kódà gan pẹ̀lú níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n tún rán àwọn ajínigbé méjì lọ sí ọ̀run àjàǹtẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe fi ìdí ìròyìn yìí múlẹ̀, nígbà tí àwọn oníwèé ìròyìn Punch tí wọ́n pe àwọn ènìyàn tó ń rí ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n pè wọ́n lórí ẹ̀rọ ọ̀gá símilétí, ẹnìkan tí ó fi ọ̀rọ̀ ọ̀hún léde fún wọn, ó ṣàlàyé pé òtítọ́ ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn ènìyàn méjì. Kódà gan pẹ̀lú Wọ́n tún rán àwọn ajínigbé méjì lọ sí ọ̀run àjàǹte. Bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ rèé o. Wọ́n sọ wípé àwọn ajínigbé yìí ni wọ́n pa àwọn tí wọ́n jí gbé mọ́, wọ́n pa wọ́n mọ́ sí agbègbè kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀lẹ́yọ̀, tí àwọn ajínigbé yìí tí wọ́n sì lọ faraṣinko sí ilé ìtura. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fúnmúfílẹ̀. Wọ́n ní ọkọ̀ tí wọ́n lò láti fi ṣiṣẹ́ láabi yìí, òun ni wọ́n kọ́kọ́ track. Ìgbà tí wọ́n track ọkọ̀ yìí tán ni wọ́n rí ibi tí ọkọ̀ yìí wà, tí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Àti gbẹ́ndù àti ahéré, wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn ènìyàn méjì, tí wọ́n sì tún rán àwọn ajínigbé méjì lọ sí ọ̀run àjàǹte. Nígbà tí àwọn oníwèé ìròyìn tí wọ́n tún tẹ̀síwájú, èyí tí agbẹnusọ fún olóyè Adébáyọ̀ Adélábù tí òun náà tún fi ẹ̀rí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀, ìyẹn Fẹ́mi Awógbúrò, òun ni ó jẹ́ kó di mímọ̀, tí ó sì ń sọ, ó ń kín ọ̀rọ̀ tí kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń kín ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, ìyẹn kọmíṣánná Abímbọ́lá Olúgbénga. Ó jẹ́ kó di mímọ̀ wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ṣiṣẹ́ ọ̀hún, Elédùmarè ó sì fún wọn ṣe. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́ọ́ mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Daily Post náà ló post ìròyìn eléyìí níbi tí ẹnìkan, níbi tí Adenuga tó ti ń sọ fún Jonathan wípé wo ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ta epo sí aṣọ àlà ẹ̀. Ó ní ohun tó ní ṣe pẹ̀lú ipò ààrẹ, ó ní kó yẹ̀bá fún un. Adenuga ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ẹnìkan tí ó jẹ́ ẹni tó sábà máa ń fi ọ̀rọ̀ sójú òpó ayélujára ní ìpínlẹ̀ Bauchi, David Adenuga, ló ti rọ ẹni tó ti fi ìgbà kan jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Goodluck Jonathan. Ó ní kó fi ohun tó ní ṣe pẹ̀lú wípé wọ́n ń pè é láti wá díje sí ipò ààrẹ, ó ní kó yọ̀ǹda ẹ̀, tó sì ń ṣe ìkìlọ̀ wípé sórí gbogbo àwọn olóṣèlú tí wọ́n pé máa jó lọ mò ń wẹ̀yìn ẹ̀ yìí, ó ní wò ó, wọ́n fẹ́ ba orúkọ rere eléyìí tó fílẹ̀ jẹ́ ni o. Nínú àtẹ̀jáde eléyìí tí ó kọ wípé ọ̀rọ̀ ìmọ̀ràn sí ààrẹ àná, ààrẹ Goodluck Jonathan, ó ní láti jẹ́ kí Jonathan kí ó wà lójúlá lákànfin sọ́rí o, kó má bàa lọ fi ara rẹ̀ sínú tí ò ní ṣe é yọ mọ́. Ó ní mò ń kọ lẹ́tà yìí sí ọ wípé sórí gẹ́gẹ́ bí mo ṣe buyì fún ọ tí mo sì mọ ipa eléyìí tí o kó nínú ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní tí o sì jẹ́ aládarí eléyìí tí ó jẹ́ wípé irú ẹ̀ gan ni tí ó jẹ́ aládarí rere fún orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe ń sọ̀rọ̀, Adenuga ní ẹ wò ó, ọ̀rọ̀ mọ̀ràn tẹ̀mí ní fún yín rè o, ìyún ààrẹ àná, ààrẹ Jonathan. Ó ní kí ààrẹ Jonathan kó má jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n ta epo sí aṣọ àlá rẹ̀ o. Ó ní ṣe ni kí wọ́n ṣe kí ni o. Ó ní àbábá ẹ bá yẹ̀bà ṣé rí gbogbo àwọn tí ń sọ wípé máa jọ lọ mò ń wẹ̀yìn rẹ̀, ó ní wọn ò mà fi inú wọn ò mà dùn sí gbogbo ẹ̀, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé kí Jonathan kó yẹ̀bá o. Ó ní gbogbo bí wọ́n ṣe sọ wípé kó máa bọ̀, kó máa bọ̀, kó wá lé fùrù kọ́kọ́, kó wá jáde, ó ní wò ó, kò sí nǹkan kan bẹ́ẹ̀, tètè padà. Ó nítorí wípé àwọn tí ń sọ pé àwọn wà lẹ́yìn rẹ̀ yìí, gbogbo wọn bíi kéèyàn máa tànyàn ni. Ẹni tí ṣe Adénúgà òun ló ń sọ̀rọ̀ yìí, tó sì ń sọ fún ẹni tí ó ti jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí o, ààrẹ Jonathan. Ó ní ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027, kí ààrẹ ọ̀hún yan ààrẹ àná Goodluck Jonathan, ó ní kó lọ yẹ̀bá fún tó ní ṣe pẹ̀lú ipò ààrẹ. Ó nítorí wípé ẹgbẹ́ òṣèlú PDP wo wọ́n stain white rẹ ni o. Ohun tó sọnù, ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, ẹ lọ́mú kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n fi páńpẹ́ ọba mú arákùnrin kan ẹni ọdún 22 tó ń pín ìròyìn òfegè káàkiri nípa àwọn báńdíìtì, wípé àwọn báńdíìtì wọ́n ti wọ ìpínlẹ̀ Ọ̀ṣun o, wọ́n tún ti dé o. Eléyìí ó kó àwọn ènìyàn ìlú láyà sókè tí oníkálukú wọ́n ń sá kíjokíjo. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sì fún mú fílẹ̀, wọ́n fi páńpẹ́ ọba mú gbé arákùnrin ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti já kó di mímọ̀ báyìí wípé àwọn ti fi gbòòrò òfin gbé arákùnrin kan ẹni ọdún 22, èyí tí wọ́n sọ wípé ó ń pín ìròyìn òfegè káàkiri nípa ìṣẹ̀lẹ̀ báńdíìtì wípé wọ́n ti wọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi léde ní ọ̀rọ̀ náà ti di mímọ̀ ní ìlú Òṣogbo. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, DSP Abiodun Ọ̀jẹ̀lábí ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé arákùnrin kan Tó ń kó àwọn ènìyàn ìlú láyà sókè nípa ìròyìn irọ́ òfúùtù fẹ́ẹ̀ tẹ ìròyìn àṣà tí ò ní kán, àwọn ti fi páńpẹ́ ọba mú o. Ó sì ní ìyà tí yóò jẹ́ ní abẹ́ òfin ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, abala ìwé òfin orí 24 títí ọdún 2015 tí ìpínlẹ̀ Ọ̀ṣun lò. Fún ìdí èyí, arákùnrin ọ̀hún ni ó fi àtẹ̀jáde kan àti fọ́nrán fídíò sí ojú òpó Facebook rẹ̀ ní ọjọ́ Ajé, tó sì kọ oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ àti oríṣiríṣi àwọn àkọlé síbẹ̀ wípé bandit ti wọ ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Òṣogbo. Eléyìí, gbogbo àwọn tí wọ́n ṣe alábàápàdé fọ́nrán fídíò yìí, àyà wọn kó sókè, tí oníkálukú tí wọ́n sì ń fi ọwọ́ mú orí, tí wọ́n ń di ilẹ̀ mú wípé ń bo làá ságbà báyìí o. Ṣùgbọ́n nígbà tí wọ́n ó wo ẹ̀yìn ọ̀rọ̀ náà wò, wọ́n rí wípé irọ́ tó jìnnà sí òótọ́ ni ọ̀rọ̀ náà, tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ní pẹrẹu. Nígbẹ̀yìngbẹ́yìn, wọ́n padà fi gbọ́rọ̀ òfin gbé arákùnrin ọ̀hún tí wọ́n sì gbá a mọ́ gbàgà. Eléyìí ló fà ó tí àwọn òbí arákùnrin náà tí wọ́n fi ń dọ̀bálẹ̀, tí wọ́n ń kúnlẹ̀ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n ó jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ nítorí Ọlọ́run, wípé ọmọ èké ní ń ṣe é, ọmọ èké kì í sì mórí jẹ kó má rà á lọ́wọ́. Nígbẹ̀yìngbẹ́yìn, àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n padà yọ̀ǹda arákùnrin ọ̀hún fún àwọn òbí rẹ̀ wípé kí wọ́n máa mú un lọ o. Bẹ́ẹ̀ ni wọ́n wá fi ewé ọmọ wọ́n fi mú àwọn ènìyàn ìlú létí wípé ẹni yòówù tó bá pín ìròyìn òfegè nípa àwọn ikọ̀ afẹ̀míṣòfò eṣin òkọ́kú tó ń da omi àláfíà ìlú rú, tó bá jẹ́ irọ́ tí àwọn bá fi páńpẹ́ ọba gbé, yóò fi ojú kíyàn ọbẹ̀ tó láta. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Daily Post náà ló tún post ìròyìn eléyìí o, níbi tí ẹni tó ti fìgbà kan jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí ààrẹ àná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari, ẹni tí í ṣe Bashir Ahmad, ló ti ń sọ wípé ṣẹ́rí àwọn Boko Haram eléyìí tó ti bẹ̀rẹ̀ láti ayé Jonathan yìí, ó ní kò ń ṣe Jonathan náà la lè dí gbogbo ẹ̀ lé lórí o. Ẹni tí ó ti fìgbà kan jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀hún sí ààrẹ àná, Ààrẹ Muhammadu Buhari, Bashir Ahmad, ló ti sọ̀rọ̀ ọ̀hún léde ní àná ọjọ́ Àbámẹ́ta wípé ṣẹ́rí ẹni tí í ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè wa yìí, Goodluck Jonathan, ó ní kò ń ṣe òun ló yẹ ká di gbogbo ẹ̀bi Boko Haram rù nígbà tó wà ní ipò rẹ̀. Gẹ́gẹ́ bí Ahmad ṣe sọ wípé ṣẹ́rí orílẹ̀‐èdè Nàìjíríà, kò ń ṣe wípé àwọn ìjọba nìkan ni wọ́n lè mójútó ètò ààbò yìí. Ó ní jẹ́ mọ̀ pé gbogbo agbègbè pátápátá, gbogbo wa la níṣẹ́ láti ṣe lórí ètò ààbò. Ó sọ̀rọ̀ yìí léde nígbà tó ń fohùn sí ojú òpó ayélujára rẹ̀. Níbẹ̀ ni ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ àná ọ̀hún tó ti sọ wípé àwọn aládarí àwọn agbègbè, àwọn ládéládé, àwọn ọ̀rùnlẹ̀kẹ̀, àwọn olóyè gbogbo, ó ní àtàwọn olórí ẹlẹ́sìn, àwọn gan ní ipa láti kó ní gbígba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ètò ààbò tó mẹ́ẹ̀. Bó ṣe kọ́, ó ní kódà nígbà tí àwọn Boko Haram tí wọ́n ń ṣiṣẹ́ gan-an, ó ní ẹ wò ó, òun ò di ẹ̀bi ọ̀hún ru ààrẹ Goodluck Jonathan o. Ó nítorí wípé gbogbo wa báyìí la ní iṣẹ́ láti ṣe. Ó ní ìjọba nìkan a lè kó gbogbo ẹnìkan séjìká ìjọba, ìjọba nìkan ò lè ṣe é. Ó ní ètò ààbò yìí, ojúṣe gbogbo wa ni, tí ó sì yẹ kí gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká ní ipa eléyìí tí a kó nínú ẹ̀. Ó ní ìjọba ni wọ́n ti yan àwọn aládarí sáwọn agbọ̀n sí àwọn agbègbè, àwọn orí adé, ó ní àwọn olórí ẹlẹ́sìn àti àwọn olórí jorí, gbogbo wa pátá la ní ipa láti kó o ní agbọn ètò ààbò. Àmọ́ ló wá ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, wọ́n ní ẹ jẹ́ kí iṣẹ́ rọrùn fáwọn elétò ààbò nípa wípé kí ẹ máa fún wọn ní àwọn nǹkan tí ẹ bá ti rí o, eléyìí tẹ́ rí wípé ó lè ṣe àkóbá fún agbègbè. Wọ́n ní eléyìí yóò ràn wọ́n lọ́wọ́ láti ti àwọn kọ̀lọ̀rọ̀ sí ọ̀hún jáde kí apá kó tó má kà wọ́n mọ́. Nígbà tó ń tẹ̀wájú, ó ní ẹ wò ó, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, èmi ń tèmi o, mo sì ń jó di mímọ̀ wípé ṣẹ́rí ńgbà tẹ́ ń sọ gan ìgbà ayé Jonathan tẹ́ni Boko Haram wà, èmi ò di ẹ̀bi rù ó, torí wípé kò sí ẹnikẹ́ni tó lè dá ṣe, igi kan ò lè dágbó ṣe. Ó ní ẹ wò ó, gbogbo wa báyìí la ní iṣẹ́ kan àbí òmíì láti ṣe o, torí wípé àjèjì ọwọ́ kan báyìí ó ní kò lè gbọ́ ẹrù dórí. Gbogbo wa náà ní láti lè ní àlàáfíà àti láti lè jẹ́ kí àlàáfíà jọba gan o. Ó ní gbogbo wa pátápátá báyìí òun náà la níṣẹ́ láti ṣe lágbọn ètò ààbò. Ahmad Babachir Ahmad Bashir ló sọ̀rọ̀ ọ̀hún léde, tó sì ń jọ́ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àsìkò Boko Haram gan tó ń ṣẹlẹ̀ sí Jonathan, ó lóun ò lè dẹ̀bi rù ú torí wípé gbogbo wa la ní iṣẹ́ láti ṣe. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Tribune ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o, tó sì ń pa á lówe báyìí wípé bá a bá fini jẹ oyè àwòdì, bá a bá lè gbádìí rẹ, kó lúwa rẹ̀ kó mọ̀ wípé mùṣemúṣe òun ò dá múṣemúṣe tó o, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn Apostle Sulaiman bó ṣe sọ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Olùdásílẹ̀ ìjọ kan tí wọ́n pe orúkọ ìjọ ọ̀hún ní Omega Fire Ministry International, Apostle Johnson Sulaiman, òun ni ó ti rọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé kí bàbá pa kìtìmọ́lẹ̀ o, kí bàbá tún ọgbọ́n míì dá, àti wípé o kí bàbá fi gbọ́rọ̀ òfin gbé gbogbo àwọn tí wọ́n jẹ́ agbódegbà, àwọn bàbá ìsàlẹ̀ fún àwọn tí wọ́n ń da omi àláfíà ìlú rú, àwọn báńdíìtì, àwọn ajínigbé, àwọn Boko Haram àti àwọn ìṣọ̀wọ́ ènìyàn míì tó jẹ́ wípé kí ìlú kókó àyàsókè ni àwọn ń fẹ́ lójoojúmọ́. Apostle Suleiman ó ní kí bàbá kó lépa wọn, kó sì mú wọn gẹ́gẹ́ bí Apostle Suleiman gẹ́gẹ́ bó ṣe wí o. Ó tẹ̀síwájú báyìí wípé àgbépo lájà kò jalè bí ẹni tó gbà fún o. Fún ìdí èyí, kí bàbá mọ̀ dájú wípé àwọn tí wọ́n ń fi páńpẹ́ ọba mú káàkiri, tí wọ́n ń gbébọn káàkiri ìlú, tí wọ́n ń sá pamọ́ sínú igbó, tí wọ́n sì ń jí àwọn ènìyàn kó, kì í ṣe wípé àwọn nìkan ni wọ́n ń ṣiṣẹ́ láabi yìí, bí kì í bá ṣe wípé àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n ń fún wọn ní agbára, ìròmí wọn tó ń jó lórí omi, onílù kan ń bẹ nísàlẹ̀ odò tó ń kàn lù sí wọn níbàdí kẹ́kẹ́kẹ́. Fún ìdí èyí, gbogbo àwọn onílù wọn yìí ló yẹ kí ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí bàbá máa lé káàkiri. Nínú ọ̀rọ̀ Apostle Suleiman, ó sọ̀rọ̀ yìí níbi ìsìn kan tí wọ́n ṣe nínú ìjọ tí mo ti kà sókè yìí. Níbẹ̀ ni Apostle Suleiman ló ti ń ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, ó ń bẹ nínú làásìgbò, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ìlú ní ọkàn wọn ká sókè, tó jẹ́ pé wọn ò mọ èyí tá a tún ṣe mọ́ o. Oríṣiríṣi àwọn ìpèníjà ni àwọn èèyàn ń sọ gan pẹ̀lú wípé níbo là á tún lọ báyìí ní orílẹ̀-èdè tí ètò ààbò ti mẹ́hẹ̀. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tá a bá fi ní joyè àwòdì, tá a bá lè gbádìí rẹ̀, ó yẹ kí olúwa rẹ̀ kó mọ̀ wípé mùsèmùsè òun ò dá múṣemúṣe. Tí ẹ bá lè ṣe, ẹ kọ̀wé fipò sílẹ̀ kẹ́ yẹ̀bá fún ẹlòmíì. Ṣé ẹ mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n ń gbébọn káàkiri yìí, kì í ṣe wípé wọ́n ṣàdédé gbébọn? Àwọn ènìyàn kan ni wọ́n ń ra ìbọn fún wọn, àwọn ènìyàn kan ni wọ́n ń gbé epo fún wọn, àwọn ènìyàn kan ni wọ́n ń fún wọn lówó. Àwọn ènìyàn yìí gan tí wọ́n jẹ́ bàbá ìsàlẹ̀ àti agbódegbà wọn, àwọn ló yẹ kẹ́ ẹ lé káàkiri, kẹ́ ẹ mú wọn. Kì í ṣe àwọn tí ẹ mú yìí nìkan o. Bẹ́ẹ̀ ṣe mú àwọn tí ń gbébọn, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ máa mú gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ bàbá ìsàlẹ̀ fún àwọn ènìyàn yìí. Apostle Suleiman ó fi ìtàn balẹ̀ torí pé bí ọ̀rọ̀ bá pẹ́ yóò dìtàn ni, ìtàn ọ̀hún náà ni ó ṣe padà di àrọ́bá, àrọ́bá sì ni bàbá ìtàn. Ó sọ wípé bí ọdún 2014, ẹ ó rí àwọn ọmọ léńjẹ léńjẹ, àwọn ọmọ kéékèèké kan o, tó jẹ́ pé wọ́n ń gbé ìbọn lọ́wọ́, tí wọ́n ń bọ́ sórí ayélujára, tí wọ́n ń yìnbọn, tí wọ́n ń ṣe oríṣiríṣi nípa àwọn nǹkan tí kò dára. Ẹ̀ sì ń wòrán, ẹ̀ ń wò wọ́n ràn nígbà náà. Àwọn ọmọ kéékèèké yìí ni wọ́n ti dàgbà, tí wọ́n ti tó ẹni ọdún 19 tàbí ẹni 20 ọdún tó fi mọ́ ẹni ọdún 21 báyìí. Àwọn gan ni wọ́n ń da omi àláfíà ìlú rú lọ́wọ́ yìí o. Ẹ má wòran ààrẹ Tinubu, bẹ́ẹ̀ bá lè ṣe é mọ́, ẹ kọ̀wé fipò sílẹ̀, gẹ́gẹ́ bí Apostle Suleiman gẹ́gẹ́ bó ṣe wí o. Ìwé ìròyìn Tribune ló ti ròyìn ọ̀hún jáde. Ẹ fẹ́ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà, à ń bọ̀ wá. Ẹ kú kalẹ̀, ẹ má yí kúrò lọ́dọ̀ wa o.
Ọmọ ò láyọ̀lé, ẹni ọmọ bá sin ló bímọ. Ọ̀rọ̀ ńlá ni ká gbọ́ sétí. Gbogbo abiyamọ láyé, kọ́mọ wájọ́mọ gidi, ọmọ àtàtà kí wọ́n ó sin wá nígbà tá a bá sí mọ́. Ọmọ pọ̀ bíi kọ́sàn ó bọ́ lọ́mọ tí ò bá sin bàbá àtìyá ẹ̀. Èyí ló mú káwọn ọmọ Ọ̀pẹ́bùnmi rántí bàbá yeye wọn tí wọ́n ti lọ. Bàbá Gabriel Ọ̀pẹ́bùnmi Àjàlá àti màmá Elizabeth Mọ́ríyébá Ọ̀pẹ́bùnmi Àṣàkẹ́. Ọ̀nà àrà ọ̀tọ̀ ni wọ́n sì wá gbé kinní ọ̀hún gbà. Ètò sọ́jí ìta gbangba ni wọ́n á fi ṣíde ní Friday ọjọ́ 12 June oṣù kẹfà.
Láago 5:30 ìrọ̀lẹ́ lọ́jà Ajégúnlẹ̀ ìlú Miani, Reverend Ọláìwọlá First Baptist Church Adó Àwáyè ló máa wàásù. Lọ́jọ́ 13 Júùnù, wọ́n tún ṣètò ìtọ́jú aláìsàn ní Emmanuel Baptist Church ní Miani, aago 9 tààrọ̀. Àṣekágbá lètò ìsìn ìdúpẹ́ láago 10 lọ́jọ́ Sunday ọjọ́ 14 Júùnù ní Emmanuel Baptist Church ìlú Miani. Ọmọ rere yóò kẹ́yìn gbogbo wa. A sì ní kúkú oró, ẹni bá kọgbà lánú Jésù ló kúkú oró ló kọ Olúwa, àní kú gífà. Olùkéde àwọn ọmọ.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ń fi àsìkò yìí rán gbogbo ìlú létí, pàápàá jùlọ ìlú Òkè-Òò àti agbègbè rẹ̀, ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀, wípé iléeṣẹ́ àwọn ilẹ̀kùn rẹ̀ sì ṣí kalẹ̀ gbayawo fún ọ̀kan ọ̀jọ̀kan àǹfààní tí àwọn ènìyàn yóò jẹ. Àwọn àǹfààní náà ni wípé máṣíìnì tó dúró kakakaraka, máṣíìnì òyìnbó tó jẹ́ wípé ó ń ṣe àyẹ̀wò oríkèéríkèé ara tó sì ń báni wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn kùdìẹ̀kudiẹ kan tó ń báni fínra nínú àgọ́ ara, bí àwọn kùdìẹ̀kudiẹ ká má lè lo kaṣin apá, ká má lè lo ẹsẹ̀, ká má lè lo ẹ̀yìn, ká má lè jókòó bó ṣe tó àti bó ṣe yẹ. Wọ́n ní ẹ máa bọ̀ wá kẹ́ ẹ wá lo máṣíìnì òyìnbó yìí o, kó bá yín wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn kùdìẹ̀kudiẹ tó ń bá yín fínra nínú àgọ́ ara yín. Máṣíìnì ti wà ní ìlú Ìṣẹ́yìn, ó sì tún wà ní ìlú Òkè Òò fún gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣe àmúlò máṣíìnì yìí. Bẹ́ẹ̀ ni oògùn sì wà ní títà o fún gbogbo àwọn alágbàtà tí wọ́n fẹ́ kó lọ́pọ̀ kó ọ̀yọ̀kú tí wọ́n ó tà tí wọ́n ó jèrè gọbọi lórí rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lò ó, wọ́n ní ẹ máa bọ̀ wá kẹ́ ẹ wá ra ọ̀kan ọ̀jọ̀kan egbòogi tó ń jáde nílé iṣẹ́ Ralac Ventures, èyí tí wọ́n fi ọgbọ́n ìgbàlódé gbé jáde. Olúléeṣẹ́ Ralac Ventures ó fi ìdí kalẹ̀ sí ìyànà ojú bàbá lókè ayọ̀ ní ìlú Ìṣẹ́yìn. Bẹ́ẹ̀ ni ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Òkè Ihò nílé bàbá Akíntọ́lá ọlọ́pàá lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn èyí tó wà ní ìlú Òkè Ihò ní àdúgbò Òlèlè. Ẹ̀ka iléeṣẹ́ wọn míì ó tún wà ní ìlú Àgọ́ Àrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Àrẹ. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí lẹ́ láǹfààní láti fi pè wọ́n sí 09027249106, 09027249106 tàbí 09063822370. Ìgbà ìgbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Solar King wọ́n ń lo àsìkò yìí láti fi tó gbogbo àwọn ènìyàn wa ní ìlú Òkè Òò àti agbègbè rẹ̀ létí wípé ẹ̀dínwó sólà ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Iléyà promo ni wọ́n fi sọrí rẹ̀. Gbogbo ẹ̀yin ènìyàn wa tẹ́ ẹ fẹ́ jẹ́ kí àdúgbò yín àti agbègbè yín kó mọ́lẹ̀ rokoṣo bí ọ̀sán, ọ̀kan ọ̀jọ̀kan sólà ó ti sodo sí iléeṣẹ́ alálùbáríkà yìí, iléeṣẹ́ Solar King. Wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́, bẹ́ẹ̀ ni wọ́n gbà wò bọ̀ láti pèsè ọ̀kan ọ̀jọ̀kan sólà èyí tó jẹ́ wípé ẹ̀dínwó ló bá dé, ẹ̀ sì lò ó kọrin kése. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn sólà yìí ní ẹ̀dínwó iléyà promo ó sì ń lọ lọ́wọ́ o. Òní yìí ọjọ́ 7 oṣù kẹfà ní pínpín ẹ̀dínwó sólà tí wọ́n fi sọrí iléyà promo ni yóò pín o. Òní yìí gan ni yóò pín gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Iléeṣẹ́ Solar King, ọ̀kan ọ̀jọ̀kan àwọn sólà bíi solar deep freezer, solar plasma TV, solar standing fan, solar table fan, solar power bank, solar street light àti ọ̀kan ọ̀jọ̀kan àwọn iná solar tí mú kí àyíká àti yàrá ẹni kó mọ́lẹ̀ rokoṣo bí ààfin ọba. Wọ́n ní ẹ máa bọ̀ wá kẹ́ ẹ wá jẹ àǹfààní yìí o. Iléeṣẹ́ Solar King wọ́n fi ìdí kalẹ̀ sí ìlú Òkè O ní àdúgbò Kúbe ní ẹ̀gbẹ́ Nasfat Hospital. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ní kẹ́ ẹ fi pè wọ́n sí 07062990691, 07062990691. Ènìyàn 10 àkọ́kọ́ tó bá kọ́kọ́ dé tó sì rajà, bó ṣe lè wò kí ọjà náà kéré tó, ẹ̀bùn ń bẹ nílẹ̀ fún iléeṣẹ́ Solar King. Iná títàn ó dìrọ̀rùn.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ice block, ẹ bá máa sanwó ice block yín lẹ̀ láti ilé rí gbà ní ọjọ́ Tuesday ọ̀túnla nìyẹn. Ọ̀la náà ní pínpín ìpín fún gbogbo ẹni tó bá fẹ́ ra ice block. Ẹni tẹ́ bá fẹ́ ra ice block, ẹ wá máa sanwó ₦1,000 náà ní lágbára Ọlọ́run á sì tà.
Gbogbo ti jẹ́ tọ́lọ́hún.
Àmín o.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà. Vanguard náà fà síta pẹ̀lú, níbi tí ẹni tí ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọmọ ológun tẹ́lẹ̀ tí àwọn tí wọ́n jí wọn gbé tí wọ́n ti fọ ìdí o eléyìí tí wọ́n lè fi yọ̀ǹda wọn kúrò lákàtà wọn. Àwọn tí wọ́n jí ọ̀gágun fẹ̀yìntì, ajagun fẹ̀yìntì Rabe Abubakar, ẹni tí ó ti jẹ́ tó ti fi ìgbà kan jẹ́ adarí fún ọ̀rọ̀ ìròyìn níléeṣẹ́ ọmọ ológun, àti ìyàwó rẹ̀ eléyìí tí wọ́n fi fọ́nrán wọn síta ní àná ọjọ́ Àbámẹ́ta, níbi tí tọkọtaya yìí tí wọ́n ti wà ní àhámọ́ lákàtà àwọn ajínigbé. Abubakar ni wọ́n ní ó jẹ́ ajagun fẹ̀yìntì eléyìí tí ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí adarí fún ọ̀rọ̀ ìròyìn ní iléeṣẹ́ ọmọ ológun, ní olú iléeṣẹ́ ọmọ ológun láàrin ọdún 2015 sí ọdún 2017. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ, Abubakar àti ìyàwó rẹ̀ ni wọ́n ní wọ́n jí gbé láti ọwọ́ àwọn afurasí báńdíìtì ní ìpínlẹ̀ Katsina. Tọkọtaya yìí ni wọ́n ní wọ́n rìnrìn àjò lọ́nà Katsina níbi tí àwọn agbébọn tí wọ́n ti dá wọn lọ́nà ní ìjọba ìbílẹ̀ Matazu tí wọ́n sì kó wọn lọ. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún, wọ́n ní àwọn tí wọ́n jẹ́ àwọn báńdíìtì yìí ni wọ́n fi fọ́nrán fídíò ìṣẹ́jú 4 kan eléyìí tó ti ń jà ròyìn káàkiri ojú òpó ayélujára. Wọ́n fi fọ́nrán fídíò ọ̀hún léde, fọ́nrán fídíò eléyìí tó tó ìṣẹ́jú 4 ọ̀hún. Níbẹ̀ ni ìyàwó ẹni tí ó jẹ́ ajagunfẹ̀yìntì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà yìí, wọ́n ní níbẹ̀ ni wọ́n ti rí wọn o níbi fọ́nrán ọ̀hún tí àwọn báńdíìtì tí wọ́n sì ń jó di mímọ̀ wípé nǹkan táwọn fẹ́ rèé. Wọ́n ń gbẹnu àwọn tí wọ́n jí gbé ọ̀hún, wọ́n ń fi ẹnu wọn sọ̀rọ̀. Wọ́n ní nígbà tí wọ́n máa sọ̀rọ̀, wọ́n ní ẹ dákun o, àwọn kan eléyìí tí ọwọ́ ti bà tí í ṣe Sanu Aminu àti Nasiru, wọ́n ní kí wọ́n yọ̀ǹda wọn kúrò lákàtà àwọn tí wọ́n mú yún àwọn tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti mú sákàtà wọn. Wọ́n ní àwọn ajínigbé yìí ń béèrè wípé kí wọ́n yọ̀ǹda Sanu, Aminu àti Nasiru kúrò ní àkàtà àwọn iléeṣẹ́ ọlọ́pàá. Bẹ́ẹ̀ sì ni wípé gbogbo àwọn nǹkan ọ̀sìn wọn eléyìí tí wọ́n gbà lọ́wọ́ wọn, wọ́n ní kí wọ́n dá padà fún wọn o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ní ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti mú àwọn ènìyàn tí ó wà nínú kólú pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá yìí. Wọ́n ní wọ́n mú ẹnìkan ní Jikamshi, wọ́n mú ẹnìkan ní ìpínlẹ̀ Kano. Wọ́n ní àwọn méjì ní Jikamshi, ẹnìkan ní ìpínlẹ̀ Kano, tó sì jẹ́ àwọn mẹ́ta, àwọn ọkùnrin mẹ́ta, Aminu, Sani, Nasiru àti ẹnì kẹta ni wọ́n ní àwọn tí wọ́n mú o. Wọ́n ní nǹkan tí àwọn báńdíìtì ọ̀hún sì ń sọ wípé kí wọ́n ṣe rèé, wípé tí ẹ bá fẹ́ ká tú àwọn tó wà lákàtà wa sílẹ̀, ẹ̀yin náà nílò láti yọ̀ǹda àwọn mẹ́ta eléyìí tó wà lákàtà yín o. Orúkọ àwọn tó ń pè ní Aminu, tí wọ́n ní Aminu àti Sani, wọ́n ní àti Nasiru, àwọn mẹ́ta yìí ni wọ́n sọ wípé ẹ wò ó, bẹ́ẹ̀ bá ti kọ́kọ́ yọ̀ǹda wọn, tó sì jẹ́ pé gbogbo nǹkan ọ̀sìn àwọn màálùú àti ewúrẹ́ wọn eléyìí tẹ́ gbà lọ́wọ́ wọn, ẹ yọ̀ǹda ẹ̀ fún wọn. Tẹ́ bá ti yọ̀ǹda ẹ̀ fún wọn, wọ́n ní wàyí o, àwa náà wá ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda àwọn tó wà lákàtà wa síta. Bẹ́ẹ̀ ni àwọn ajínigbé ọ̀hún bí wọ́n ṣe ń sọ nínú fọ́nrán ọ̀hún, wọ́n ní tọkọtaya ọ̀hún ló bá ń rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun, àwọn tó wà lákàtà yín, ẹ yọ̀ǹda wọn kí wọ́n lè yọ̀ǹda wa, torí wípé kí ni bẹ́ẹ̀ bá yọ̀ǹda wọn, wọ́n ní ẹ wò ó, ó dàbí páwọn ti débi táwọn ó máa gbénu. Wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Katsina àti àwọn olórí ní ìjọba àbílẹ̀ márààrún wípé ẹ dákun o, ẹ bá wọn ohun tí wọ́n sọ òun gangan gangan, ẹ dákun, ẹ máa ṣe é kẹ́ yọ̀ǹda àwọn mẹ́ta tó wà lákàtà yín kí wọ́n lè yọ̀ǹda àwọn náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ẹ wò ó, ohun tí àwọn ajínigbé ọ̀hún béèrè fún ni wípé àwọn ènìyàn wa mẹ́ta eléyìí tó wà lákàtà yín, wọ́n ní wọ́n sì dárúkọ orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti ibi tí wọ́n ti náwó mú wọn wípé bẹ́ẹ̀ bá ti yọ̀ǹda wọn àti àwọn nǹkan ọ̀sìn wọn tẹ́ gbà lọ́wọ́ wọn, àwa náà á yọ̀ǹda àwọn tó wà lákàtà wa ń bí. Kí Ọlọ́run Ọba kó ṣàánú wa. Ìwé ìròyìn The Nation ló kọ, Vanguard náà kọ pẹ̀lú. Tí ẹ bá fẹ́ ṣèrè lọ síbẹ̀, kẹ́ lọ mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ni èmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn àjọ ICPC ni wọ́n kọ̀ fún Malam Nasiru El-Rufai láti lọ ṣe ìtọ́jú ara rẹ̀. Wọ́n ní kò ní lọ síbikíbi. Ìwé ìròyìn The Nation ó ń jábọ̀ láti inú ìwé ìròyìn ọ̀hún báyìí wípé ẹni tí ó máa ń fi ọ̀rọ̀ léde fún Malam Nasiru El-Rufai tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna, Ìyẹn Múyìwá Adékẹ́yẹ. Múyìwá Adékẹ́yẹ yìí, òun ló jẹ́ agbẹnusọ fún Malam Nasiru El-Rufai. Òun ló sì bẹ̀rẹ̀ sí ní nàka àléébù sí àwọn àjọ ICPC pẹ̀lú bí wọ́n ṣe kọ̀ fún ọ̀gá rẹ̀ láti má lọ ṣe ìtọ́jú ara rẹ̀ tó sì wà ní akóló àwọn àjọ náà. Adékẹ́yẹ nínú àtẹ̀jáde kan tó fi síta níbẹ̀ ni ó ti ń ṣàlàyé wípé ọ̀gá òun, ìyẹn Malam Nasiru El-Rufai, ó ní ìṣòro ojú tó sì jẹ́ wípé ojú rẹ̀ yìí ó ń yọ ọ́ lẹ́nu o, tó yẹ kí àwọn àjọ ICPC tó yẹ kí wọ́n gbà á láàyè láti lè ṣe ìtọ́jú ara rẹ̀, ṣùgbọ́n wọ́n kọ̀ láti ṣe bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé wọ́n gbé Malam Nasiru El-Rufai lọ sí ibi tí wọ́n ti ń tọ́jú ojú ní ọjọ́ 4 oṣù kẹfà tí a wà yìí, ṣùgbọ́n kinní náà kò rọrùn fún Malam Nasiru El-Rufai níbi akóló wọn tó wà lọ́hùn-ún, tó sì jẹ́ wípé ojú ọ̀hún ó tún ń dà á láàmú ni wọ́n bá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn àjọ ICPC wípé kí wọ́n fún láyè láti lọ ṣe ìtọ́jú ara rẹ̀, nítorí pé ojú lọ́ba ara, kó lè tọ́jú ojú rẹ̀ o. Ṣùgbọ́n wọ́n kọ̀ fún un. Àwọn aláṣẹ àjọ ICPC wọ́n ní rárá o, kò níbi tí ó lọ. Nínú ọ̀rọ̀ Múyìwá Adékẹ́yẹ, ó wà náà kà lébù sí àwọn àjọ ICPC wípé ẹni kò ní lọ síbikíbi, ẹ sì ṣe ọ̀nà tí àwọn dókítà tí wọ́n fi wá tọ́jú rẹ̀ níbi àkóló yín tó wà so dára bẹ́ẹ̀. Nínú kíké gbàǹjarè tí ìyàwó Malam Nasiru El-Rufai tó ké gbàǹjarè wípé àìlera ọkọ òun ó máa ń gbogbo sí i àti wípé ojú rẹ̀ ó ń yọ ọ́ lẹ́nu o, ẹ̀yin àjọ ICPC, ẹ gba ọkọ òun láàyè láti lọ ṣe ìtọ́jú ojú rẹ̀, ṣùgbọ́n àwọn àjọ náà wọ́n ní rárá, kò ní lọ síbikíbi. Ìwé ìròyìn The Nation ló dì í jáde, ẹ lọ́mọ kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà ó, níbi tí ẹnìkan tí orí kó yọ lákàtà àwọn ajínigbé tó ti dé o, tó sì ń wí tẹnu rẹ̀ wípé ṣé bí ẹni orí yọ tó délé òun náà ló lè délé ròyìn o. Gẹ́gẹ́ bí ó ṣe ń sọ, ó ní ẹ wò ó, igbó kan tí àwọn ajínigbé ọ̀hún pè ní Sambisa Forest, òun níbi tí wọ́n kó àwọn lọ ní Benue South ló ní ó wà o. Ọkùnrin ẹni tí wọ́n jí gbé ní ọjọ́ 22 oṣù karùn-ún ọdún tí a wà yìí láti ọwọ́ àwọn agbébọn kan ni wọ́n ní ní ibùdó àwọn ọlọ́pàá tó wà ní Ọ̀jánò ní ọ̀nà Enugu ní Otukpo Local Government ní ìpínlẹ̀ Benue ni wọ́n ní ó ti gba òmìnira rẹ̀ o lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọ̀hún ṣẹlẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ṣẹ́rí àwọn ajínigbé yìí, òun ló jẹ́ wípé ibi tí wọ́n ń sá sí ni wọ́n ń pè ní Sambisa Forest, ní agbègbè náà ni wọ́n ti ń ṣiṣẹ́ ibi ọ̀hún. Ó ní níbi tí wọ́n ti ṣe ìkọlù ọ̀hún. Nígbà tí ó ń sọ̀rọ̀ wípé àwọn bandits eléyìí tí wọ́n kó àwọn yìí, ó ní igbó tí wọ́n kó àwọn lọ ni wọ́n pè ní Sambisa. Ó ní ibẹ̀ náà ni wọ́n ti máa dúnàádúrà, tí ó sì jẹ́ wípé wọ́n máa sọ wípé èló, iye báyìí lẹ́sàn o, iye báyìí. Ó ní ibẹ̀ gangan ni wọ́n ti ń ṣe o, ẹni tó bá sì ti sanwó rẹ̀ ni ó gba òmìnira. Nígbà tó ń sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Fabian Akúkọ̀bí ló sọ ọ́ di mímọ̀ wípé ọjọ́ 6 gbáko lòun lò lákàtà àwọn ajínigbé o ní ọ̀nà Ọ̀jánà Road axis ní Òtúpò. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní òun jẹ́ oníṣòwò tóun lọ sí tí òun bọ̀ láti Ọ̀lù ní ìpínlẹ̀ Imo. Ó ní níbẹ̀ ni òun ti kó sí ọwọ́ àwọn ajínigbé níbi aago 9 alẹ́, 9 p.m., nígbà tóun lọ sílé òun o, tóun ti rajà tán ní Benue. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní nígbà tí àwọn tiẹ̀ rí àwọn oníṣẹ́ ibi yìí tí wọ́n dáná ìbọn ya ọkọ̀ tí àwọn wọ̀, àwọn rò pé ṣe ni àwọn tí wọ́n jẹ́ àwọn adigunjalè tó máa ń gbowó lásán ni, àwọn ò mọ̀ wípé àwọn ajínigbé ni. Ó ní níṣe ni wọ́n bá darí gbogbo àwọn wípé ó yá, on a straight line. Ó ní ní gbogbo àwọn bá ń tò lọ báyìí. Ó ní wákàtí táwọn fi rìn káwọn tó dénú gbọ́ ọ̀hún, wákàtí ọ̀hún ò ṣe kékeré o. Àwọn rìn ìrìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí kí àwọn tó dé inú igbó eléyìí tí wọ́n pè ní Sambisa Forest. Ó ní odidi ọjọ́ 6 pẹ̀lú wàhálà, ọjọ́ 6 ọ̀hún ó dàbí wípé bí ẹgbẹ̀rún ọdún ni lójú àwọn fún ọjọ́ táwọn ti wà ń bẹ̀. Ó nígbà tó yá ni wọ́n bá béèrè wípé kí àwọn tó lè yọ̀ǹda òun, òun ó san mílíọ̀nù 10 owó náírà. Ó ní wọ́n gba 20 mílíọ̀nù lọ́wọ́ àwọn míì. Ó ní lọ́rọ̀ rẹ̀yìn, àbúrò òun ló padà bọ́ mílíọ̀nù 1 owó náírà. Ó ní lẹ́yìn ọjọ́ 6 ni wọ́n bá yọ̀ǹda òun wípé kí òun máa lọ. Nígbà tí ó délé, ṣé bẹ́ẹ̀ ni tó bá kúkú délé náà ló ló ìròyìn. Wọ́n ní òun ò ṣe méjì o, ìṣe ló bá Mórílé ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá pé ẹ wò ó, ṣe ráwọn bandits, àwọn tí wọ́n jí wa gbé yìí, ẹ wò ó, wọ́n ń sọ wípé Sambisa Forest ni àwọn ń pe àdúgbò yìí eléyìí tí wọ́n kó àwọn sí o. Ó ní ní àdúgbò ìpínlẹ̀ ọ̀hún náà sì ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, kò kúrò lágbègbè ọ̀hún, ṣùgbọ́n ìrìn tí àwọn rìn dé ibi tí wọ́n kọ́ wọn sí ọ̀hún, òun ló nẹsẹ̀ díẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣàlàyé, wọ́n ní ṣẹ́rí níbi tí wọ́n ti gba owó ọ̀hún, òun ní ẹ̀yìn Idoma Doctors Association Building tí ó wà ní Òtùpó. Ibẹ̀ ni wọ́n ti gba owó ọ̀hún lọ́wọ́ ẹni tí ó gbé owó wá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ìròyìn ọ̀hún o. Gbogbo bí wọ́n ṣe ń ṣiṣẹ́ òun nìyẹn dé o, tó sì ka bòròbòrò fún wọn ń bẹ̀. Ẹ̀yin fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard tó wo jùlẹ̀ òun lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Arákùnrin kan rèé tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé ó ń gbé ní orílẹ̀-èdè United Kingdom ní ìlú London. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni wípé ó fi nǹkan gbá ẹni tí wọ́n jọ ń gbé, ó fi nǹkan gbá a lórí, tí onítọ̀hún tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Làdájọ́ ló bá dájọ́ wípé gbogbo ìyókù ọjọ́ ayé rẹ̀ nínú ọgbà túnirọ ni yóò ti lò ó. Arákùnrin kan tó fi ìlú London tó fi ṣe ibùgbé, ẹni tí wọ́n ní ó jẹ́ ẹni ọdún 36 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fawaz Abdulkareem, òun ni wọ́n ti fi ọ̀pá wọn ọgbà túnirọ fún báyìí o, tó jẹ́ pé gbogbo ìyókù ọjọ́ ayé rẹ̀ nínú ọgbà túnirọ ni wọ́n ní yóò ti lò ó. Abdulkareem ni wọ́n sọ wípé ó jọ ní gbólóhùn asọ̀ pẹ̀lú arákùnrin kan ẹni ọdún 32 tí wọ́n pe orúkọ onítọ̀hún ní Daniel Emmanuel. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé wọ́n jọ ń gbé ní inú àdúgbò kankan náà ni o. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ní ó ṣẹlẹ̀ ní ọdún 2015 ní ọjọ́ 5 oṣù keje. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé wọ́n jọ lọ sí òde àríyá, ṣùgbọ́n ìgbà tí wọ́n kúrò lóde àríyá ni wọ́n padà sí ilé. Ìgbà tí wọ́n padà sílé, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì tó fi di wípé ọ̀rọ̀ ọ̀hún di gbódò òró sọ tó sì di fàákájà láàrin ara wọn. Wọ́n sọ wípé Fawaz Abdulkareem ni wọ́n ní ó yọ nǹkan ọ̀dágbẹ́jáde tó sì bẹ̀rẹ̀ sí ní fi ṣe arákùnrin Daniel yìí, ó fi ṣe yankanyankan ṣúkàṣùkà. Ọ̀rọ̀ yìí ló ta sí etí àwọn ará àdúgbò tí wọ́n sì tètè pariwo àwọn ọlọ́pàá. Ìgbà tí àwọn ọlọ́pàá dé ni wọ́n bá arákùnrin Daniel Emmanuel nínú ọ̀pọ̀lọpọ̀ ìdágbẹ́ àti ẹpọ́n tó ti sùn kalẹ̀. Wọ́n ní wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn pẹ̀lú bí àwọn elétò ìlera bí wọ́n ṣe sapá wọn tó. Ẹlẹ́kọ̀ọ́rùn padà polówó ẹlẹ́ran, ó padà tú ẹran rẹ̀ lọ, tí Daniel Emmanuel ó sì juwọ́ sí ilé ayé wípé òun ọ̀bá àwọn ará ayé ṣe mọ́ o, èrò ọ̀run ló ń bá kọwọ́ bọmi ní alákejì. Ìdí rèé o tí wọ́n fi mú arákùnrin Fawaz Abdulkareem tí wọ́n tì mọ́ gbàgà. Láti ìgbà náà ni ọ̀rọ̀ ọ̀hún ló sì ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn adájọ́ padà dájọ́ wípé gbogbo ọjọ́ ayé rẹ̀ òun ni yóò fi wà nínú ọgbà túnirọ. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Vanguard náà ló fa eléyìí jáde níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn dókítà tí wọ́n ti ń dúnkokò láti gùnlé ìyanṣẹ́lódì jákèjádò, the Nigerian Association of Resident Doctors, NARD, lọ́jọ́ Àbámẹ́ta àná ni wọ́n ti ń dúnkokò láti gùnlé ìyanṣẹ́lódì. Wọ́n ní látàrí bí wọ́n ṣe ń ṣe ìkọlù sí àwọn dókítà bó ṣe di gbọmọgbọmọ o káàkiri àwọn ilé ìwòsàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn àjọ yìí ni wọ́n fohùn ìkìlọ̀ léde láàrin ìkọlù tí wọ́n ṣe sí àwọn dókítà àti àwọn nọ́ọ̀sì ní ilé ìwòsàn àti àwọn elétò ìlera mìíràn, tí wọ́n sì ń sọ fún ìjọba àpapọ̀ wípé àti àwọn eléṣọ́ aláàbò wípé tí wọ́n bá kùnà láti dáàbò bo àwọn elétò ìlera kúrò lọ́wọ́ wàhálà àbí kí wọ́n máa fọwọ́ tọ́ wọn mú àbí lọ́wọ́ mímú wọn lọ́nà àìtọ́, wọ́n ní àwọn oògùn lé ìyanṣẹ́lódì. Àwọn àjọ NARD ni wọ́n ti ń jọ́ di mímọ̀ wípé ó kéré tán àwọn òṣìṣẹ́ elétò ìlera tó tó 17, 17 tertiary health institutions, wọ́n ní àwọn ni wọ́n ti fi àkọsílẹ̀ wọn léde o wípé ẹ wò ó, wọ́n ń ṣèkọlù sáwọn dókítà, nọ́ọ̀sì àti àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ìlera mìíràn láàrin ọdún kan. Wọ́n wá ń ṣe ìkìlọ̀ yìí pé bí kinní ọ̀hún bá ń di gbọmọgbọmọ sí o, ó ṣeé ṣe kí àwọn gùn lé ìyanṣẹ́lódì. Wọ́n ní eléyìí tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí òun ni bí àwọn àjọ EFCC bí wọ́n ṣe lọ ṣe ìkọlù sí ẹnìkan ní ilé ìwòsàn ilé ẹ̀kọ́ gíga UUTH, University of Uyo Teaching Hospital, tí ó wà ní Akwa Ibom. Wọ́n ní níbi tí wọ́n ti ṣe tí wọ́n ti lọ.
Ṣe ìkọlù sí ẹni tí í ṣe ọ̀jọ̀gbọ́n Ẹ̀yọ̀ Èpè. Wọ́n ní ẹ wò ó, ẹni tó tún jẹ́ tó ti fìgbà kan jẹ́ igbákejì alága fún àwọn ilé ìwòsàn, àwọn tí í ṣe ìgbìmọ̀ fún ilé ìwòsàn. Wọ́n ní kódà tí wọ́n tún mú ẹni ọ̀hún, wọ́n ní ṣe rí pé gbogbo kinní yìí kò bófin mu. Wọ́n ti ń ṣe ìkọlù sí àwọn elétò ìlera jù, tí wọ́n sì ń sọ̀rọ̀ wípé ẹ wo, tẹ́ ẹ̀ bá rí ọ̀rọ̀ ọ̀hún yanjú kó tó di pé àwọn parí ìpàdé tí wọ́n pè ní ordinary general meeting yún ìpàdé gbogbogbò fún ọdún 2026, wọ́n ní ẹ máa múra o, àwọn oògùn lé ìyanṣẹ́lódì ní. Wọ́n wá ń jó di mímọ̀ wípé ṣé ẹ mọ̀ wípé bí ẹnìkan lára àwọn elétò ìlera tó bá fara pa, gbogbo elétò ìlera pátápátá ní nǹkan máa ṣe. Wọ́n ní lásìkò báyìí ò wà yìí o, ó tó gẹ́, ó ti tó gẹ́, enough is enough ní ọ̀rọ̀ ọ̀hún tí àwọn àgbáríjọpọ̀ àwọn dókítà tí wọ́n ń sọ. Ìwé ìròyìn Vanguard ló fà á síta, lọ́mú kẹ́sẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó jágbe súnmọ́ àwọn aráalé báyìí, àbí bò ni? A ti ṣí ojú òpó wa kalẹ̀, ẹ̀yin ló kù báyìí kẹ́ ẹ bá wa dá sí i, èrò yín, ìwòye yín nípa ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn tí a ti kà sí yín létí. Ẹ dá sí i lọ́nà tí ó bá òfin mu àti èyí tó lọ lórí ẹ̀rọ agbàgbé. Àní dáràn o. 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí i. 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ́mi.
Ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Iléeṣẹ́ rédíò ní bàjẹ́.
Àmín.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí wọ́n rí àwọn ọmọ pẹ̀kẹ́lẹ́ àtàbúrò rẹ̀ gbà kalẹ̀. Tí wọ́n wá sì ṣiṣẹ́, táwọn ọlọ́pàá ṣiṣẹ́ tí wọ́n gba àwọn ọmọ yẹn kalẹ̀.
Olúwa ṣeun.
Kí wọ́n jọ kí wọ́n bá wa ṣiṣẹ́, kí wọ́n gba àwọn ọmọ sùkúl àti olùkọ́ wọn tí wọ́n kó. Ebi ìgbà wo ni wọ́n kó àwọn ọmọ yìí tí wọ́n fi ráwọn gbà kalẹ̀? Kí wọ́n jọ ẹwà àwọn ọmọ tí wọ́n ti kó látijọ́ yẹn. Irú ipò wo làwọn ọmọ yẹn máa wà? Ìgbà tó jẹ́ pé ọmọ ìjọba nísìnyí wọ́n rí wọn àwọn eléyìí gbà kalẹ̀. Ìgbà tó wá dọmọ mẹ̀kúnnù wọn ò rí yẹn gbà kalẹ̀, á bẹ̀ wọ́n kí wọ́n jọ wọ́n ṣe ṣiṣẹ́ tí wọ́n fi ráwọn ọmọ yìí gbà kalẹ̀, kí wọ́n jọ kí wọ́n bá ṣiṣẹ́, kí wọ́n bá rí àwọn ọmọ tìyẹn náà gbà kalẹ̀ àti olùkọ́ wọn. Iléeṣẹ́ rédíò ò ní bàjẹ́.
Àmín.
Ẹ̀yin náà ò ní ṣìròyìn ká, wọn ò ní jẹ́ ìmọ̀ nìkọ̀ọ̀kan wa gbé, wọn ò ní yá wa náà gbé o.
Àmín o.
Ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ̀mílé.
Ẹ ṣé o, màmá mẹ́ta. Ìtura nípa ìgbàkalẹ̀ àwọn ọmọ òun so mọ́ èrò tèmi ni o. Èmi ẹ ṣe aláyẹ elétò ààbò. Gẹ́gẹ́ bí ìròyìn tó jáde, ó sọ yìí pé nínú Ìbàdàn náà ni wọn ò jẹ́ kí ọ̀rọ̀ òun kó wọn ò, àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí, wọn ò tí ì ráyè jáde kúrò nínú Ìbàdàn tí àwọn ọlọ́pàá fi ń tọpinpin, tí wọ́n fi tíráàkì mọ́tò òun, tí wọ́n fi ń, ṣùgbọ́n títí àwọn ọmọ òun inú igbó tó kọlọ́run, àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wa wọ́n sì ń ṣiṣẹ́, Ọlọ́run ó fún wọn ṣe jálẹ̀. Ẹ jẹ́ á máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mọ́ o.
Àdúpẹ́ sà o.
Ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní ṣìròyìn kà lágbára Ọlọ́run.
Àmín o.
Mò ń pè ní Yewa láti Ayétòrò.
À ń gbọ́ yín sà.
Olóyè Àjàlẹ̀mọ́ ló ń pè. Gbangbayé lorúkọ mi gan, Olóyè Àjàlẹ̀mọ́.
À ń gbọ́ yín sà.
Ṣe rí bí kòtò kan bá tó bá tí wọ́n bá tó bá tí wọ́n bá rán tí mọ́ṣíìnì jáàmù, tí mọ́tò jáàmù, tí kìnnì kan jáàmù, àwọn olórí wa ò ní yà sí. Ó dìgbà tí kọmíṣánná kan bá wá lọ bẹ̀ yẹn, tí accident yẹn tí ẹ̀ bá ṣẹlẹ̀, ni wọ́n ó tó di. Bó là ń bá Nàìjíríà lọ báyìí wọ̀ lọ́hùn.
Bàbá ṣètò ààbò lẹ́sùn ní àbí Abala fìjìláńtẹ́ lẹ́sùn àbí ròyìn taka.
Ìwọ ń bò là ń bá. Ọlọ́run ó wà pẹ̀lú gbogbo wa o. A ní sì sọ lórí rédíò wa ní ẹ̀yin ní tẹ́ǹkà ròyìn náà, ẹ̀ ní sì ròyìn ká o.
Àmín o. Ọ̀rọ̀ nípa ìròyìn ni a fẹ́ kẹ́ ẹ bá wa dá sí, bàbá.
Ọ̀rọ̀ tí mò ń fẹ́ dá sí ni wípé nígbà wọ́n gba olóyè ìyá àbèjì, olóyè Adélábù, ẹ wò bàtà àwọn ọmọ yẹn, èmi máa ké ni tí mi mọ àwọn ọmọ yẹn, tí mi mú fámìlì wọn, máa ké ní dàjídàjí ni pé inú òtútù, inú òòrùn, inú kíní, níbo làwọn ọmọ yẹn wà? Anyway, kọ́lọ́hún ṣàánú fún gbogbo wa. Gbogbo nǹkan téèyàn bá ṣe láyé yóò jèrè ẹ̀ lọ́rùn.
Ẹ ṣé o.
Ó dàbọ̀ ó.
Ẹ ṣé o. Hello, ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, Abrosid.
Adúpẹ́, Ọlọ́run ló ń ṣiṣẹ́.
Ọlọ́run àánú rẹ̀, Ọlọ́run tó mọ gbàdúrà síwájú sí àníṣe lápò agbára Ọlọ́run nígbà nígbà yóò ti nígbàjẹ́ mbẹ́.
Àmín o, àmín o.
Agbára wa dúpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ lórí fámìlì wa Adélábù gangan náà tí wọ́n rí gbà. Tó abẹ́lẹ̀ ìwà mi rẹ̀ àwọn tó tún ṣẹ́kù náà nínú àkàtà lọ àbí nínú igbó wọn kàtà wọn ni Ọlọ́run jẹ́ kí wọ́n rí sílẹ̀ gbàlagbà Ọlọ́run.
Àmín.
Ọlọ́pọ̀ ìgbà wọ́n kò sí ojú àdúrà ṣe tìfá. Eléyìí náà látara pé wọ́n wọ́n tètè gbégbé ẹsẹ̀ ní kankan náà ni wọ́n fi láǹfààní àti jáde tó ń padà tẹ̀wọ́n nígbà Ìbàdàn. Pẹ̀lú bẹ́ẹ̀ náà wọ́n ti jọ gbójú ajé síra wọn náà débi pé àwọn ẹ̀rọ tó ṣubú lójú ìjà náà àwọn ọ̀daràn wọ̀nyí. Tó fún gbogbo ìdíkà àwọn kálukú alákùnrin sí dábàá wọlé ẹgbẹ́ kọ̀ọ̀kan náà lọ. Á rí i pé àmọ́ àwọn agbófinró ẹbí ọ̀tá. Ilé àwọn ní ilé ìsìn tó bá jẹ́ wọn iṣẹ́ bí ṣùgbọ́n náà tún lè gbà tó bá wọn. Ṣùgbọ́n òun ò rí bẹ́ẹ̀, wọ́n ti rí pé gẹ́gẹ́ bí ọ̀nà táwọn pọ̀ gbà yẹn. Tó fún gbogbo àwọn àgbẹ̀ ọlọ́pàá kí ìsara o. Tó ti wọ́n bá wọ̀n wọn náà ní ìsìn á padà láwọn tó jẹ́ pé wọ́n padà kẹ̀ láwọn tó jẹ́ pé inú àwọn tó ní padà dùn mọ́. Ẹjẹ́ kí ìsara, Ọlọ́run nípa ọmọ àgbà wọn ló jẹ́. Tó bákan náà, èyí tó jẹ́ pé òun náà tó náà lé ní ojú òpó ayélujára tó náà tó náà gbé òun fèké. Ilé ìgbọ́ báyìí tó ìgbà tó pé wọ́n ti eré ẹni tó dá sílẹ̀ ní ti pé kọ́ ọmọ lọ lálàáfíà. Wọ́n rántí wọ́n ti fòpin sí báyìí ní sí o. Gbàdá ọ̀padà wá tí wọ́n mọ́ lómi tó di pé ẹ ṣùgbọ́n wọ́n tún lábá nínú ẹgbẹ́ tó náà lọ. Ẹ dákun, gbogbo nǹkan tí ò bá tọ́jú ká já kúrò ń bẹ̀ tó ṣe nǹkan tó dáa nìyẹn. Tó Ọlọ́run nígbà aláàmú. Ẹ akí àwọn agbófinró wa o. Ọlọ́run ọ̀sán lábàá wọn náà gbogbo alábàápọ̀ ọ̀dà kò ní ká kó pàdé kápàdé àwọn ìjọba tó bá lọ lọ́wọ́ àwọn agbófinró àbálẹ̀ lápapọ̀. Ọlọ́run gbà bàrà ní kúrò agbófinró pàmò Ọlọ́run ọ̀sán.
Àmín, ẹ ṣé o, Abdulrasheed. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ òṣàjì ada.
Adúpẹ́ fọlọ́run.
Àkó ọjọ́ ìsinmi lónìí.
Adúpẹ́.
Àásọ̀pọ̀ ẹ̀.
Àmín.
Ẹ ìfẹ́ rí iná ọ̀rọ̀ ìyẹn àbúrò Adélábù tí wọ́n gbà àti ọmọ rẹ̀. Ọ̀rọ̀ yìí kù sí ọwọ́ ìjọba kí wọ́n ṣe, èmi ní Solomon Ògúntáyọ̀ láti ṣẹ̀mí ilé, kí wọ́n ṣe àpérò láàrin ara wọn, àtọmọ àti ààrẹ àtàwọn gómìnà àtàwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà àti ọmọ ilé ìgbìmọ̀ asòfin kékeré àtàwọn ọ̀rẹ́, kí wọ́n bá wa ṣàṣàrò lérí àwọn ọmọ yìí, kí wọ́n tú wọn lẹ̀ lọ́wọ́ ìjọba ní kíní ló kù sí tọ́pọ̀ o. Kí wọ́n má ba ìyá oníyá àti bàbá oníbàbá nínú jẹ́ o, torí àmọ́mọ́ tí ò gbé orílẹ̀-èdè wa lékè lọ́la o, àmọ́mọ́ tí ò gbé orílẹ̀-èdè wa lékè lọ́la o.
Ẹ ṣeun bàbá.
Ẹ dẹ́kun, àfi Ọlọ́run bẹ̀ wọ́n, àfi Ọlọ́run bẹ̀ wọ́n, kí wọ́n bá wa ṣàjì tí wọ́n sì ń gbọ́rọ̀ wa yìí.
Ẹ ṣé o. Ẹ ṣé o, wọ́n ń gbọ́ bàbá, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ sẹ́ gbọ́.
Wọ́n bá ń gbọ́, kí wọ́n bá wa mójútó àwọn ọmọ yìí o.
Ọ̀dà, wọ́n ń gbọ́ bàbá, ẹ ṣé o.
Èyí tí wọ́n gbé ní èdè ní ò tí ìṣúlẹ̀ ara tí wọ́n rí yìí o.
Bàbá, ẹ ṣé o, wọ́n ń gbọ́ ṣe ti gbọ́, wọ́n ń gbọ́rọ̀ yín, ẹ má wò pé wọn ò gbọ́. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, ẹ ti wà ń bẹ̀ o, àtìlúwò lẹ ti ń pè wá.
Nínú àlẹ́ aláṣọ látọ̀gbọ̀ aláǹgbèsè.
Ẹ káàárọ̀, mummy Àlíà.
Olókùnrin àwọn ọlọ́pàá arákùnrin takuntakun. Kò ní sú wọn, kò ní rọ̀ wọ́n.
Ẹ yí rédíò ń lọ sílẹ̀ dáadáa, ó sì tún hàn díẹ̀díẹ̀.
Òkè. Irú akitiyan tí wọ́n ń ṣe tí wọ́n fi rí àwọn ọmọ méjì àti àwọn ọgbọ̀n láwọn àbúrò tó ń kẹrẹ lẹ́sìn. Gbogbo ẹ̀yìn gbogbo àti nínú akitiyan náà, gbogbo ẹgbẹ́ ń kúrò. Àmọ́ báyìí ṣe ó kò ní ṣe ní kò ní rò ó. Ẹgbẹ́ àpò àti èyí ìjọba wọn. Báwọn ọmọ yìí wọ́n ṣe jáde láyé àtàlàáfíà àgbẹ̀wò obìnrin wọn. Ọba tó bá ń ṣe ní ìlú àwọn ìyá àbèjì fi jáde. Yóò sì pàwọn ọmọ yìí náà ní lọ́rùn. Akíní púpọ̀ fún ọgbẹ́ ìfẹ́ ẹgbẹ́ wa gbogbo tó bá wa gbọ́ra mọ́. Gbogbo agbófinró ẹ̀yìn nígbà ní fi ń nípa àwọn ọmọ yìí lágbára Ọlọ́run.
Àmín.
Láì ní àwọn ọmọ lákòókò Ọlọ́run ṣe.
Ẹ ṣé o. Lójú òpó ayélujára, Amos Adébáre, wọ́n ní iléeṣẹ́ Ship FM àwọn gbé òṣù bàràbàǹdẹ̀ fún yín, ẹ ṣé o. Ìtìsí olórí ọlọ́jọ́ ìbí Olúwa ṣeun, ẹ ṣé o, ẹ kú ojúmọ́. Mọ̀yọ̀sádé Israel Taiwo, àwọn náà wọ́n gbé fún wa gbòòsà. Abẹ́fẹ́ Oníyèní, wọ́n ní well done sir. Hello, ẹ káàárọ̀ o. Ẹ yí rédíò yín yìí sílẹ̀ o. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o. Àdúpẹ́, orúkọ yín o? Láti ìlú àgọ́ ààrẹ, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ àti ọgbọ́n tí wọ́n dá tí wọ́n ti gbà àbèjì sílẹ̀ àtàwọn ìbejì. Wọ́n dọ́gbọ́n kí wọ́n gbé àwọn ọmọ yìí sílẹ̀, kí wọ́n jọ torí Ọlọ́run. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á fún wọn ṣe. Àwọn ọmọ yìí, àwọn òbí wọn, àwọn náà táwọn ilé wọn kan ní ìwà òkú bí wọ́n ṣe wà. Ẹ̀rọ látọ̀gbọ́n táwọn ọmọ yẹn ṣe wà á fi yúnífọ́ọ̀mù, báàgì òun ni wọ́n fi ń sùn. Ẹgbẹ́ kan.
Ìjọba bá wa dá sí, wọ́n sì pèlú àwọn ọmọ tó dàkú ọjà kù.
Ọ̀dà.
Wọ́n ràn yín lọ́wọ́.
Àmì o, àmì o. Ẹ jẹ́ á túbọ̀ fi àdúrà ká máa fi ran àwọn agbófinró wa lọ́wọ́, àwọn ọlọ́pàá, àwọn sójà, àwọn àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn ọdẹ ìbílẹ̀, gbogbo àwọn ẹlẹ́ṣọ́ aláàbò pátápátá, torí pé iṣẹ́ tó wà ńlẹ̀ yìí kì í ṣe iṣẹ́ ẹnìkan, iṣẹ́ gbogbo wa náà ni. Iṣẹ́ ti gbọ́. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ pé ètò, Ọlọ́run máa tẹ̀yìn síwájú ẹ̀ nísinsìnyí.
Àmì o.
Orúkọ mi ni Mọ́mí Matthew láti Sakiri Kádà.
Ẹ káàárọ̀ mà.
Nípa tètò ààbò yìí náà la fẹ́ dá sí. Ẹ káàárọ̀ sà.
A dúpẹ́.
Ọlọ́run ó ṣàánú wa ni. Ara àwọn ìjọba wa, wọ́n ń gbìyànjú. Wọ́n dákun torí Ọlọ́run. Wọ́n bá wa gbìyànjú láti gbà àwọn ọmọ iléèwé àtàwọn olùkọ́ jáde. Ọjọ́ ìjẹ́ ti ń pẹ́. Nínú òòrùn, nínú òjò làwọn ọmọ yìí wá. Àwọn ọmọ ọdún 2, ó jẹ́ bànújẹ́ fún gbogbo òbí kọ̀ọ̀kan nílé. Àwa tá a bá wọn bí yìí jẹ́ nínú wo òdù. Ọmọ ẹni kó ọjọ́ ọ̀sán ìjọba ẹni nù lọ. Ọlọ́run ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wọn, Ọlọ́run ò ní jẹ́ wọn ó jí yín gbé o.
Àmín o.
Mo sì ní jáwa ní ẹ̀gbẹ́ tọmọtọmọ lágbára Ọlọ́run o.
Àmín o.
Ẹ pé ètò, Mọ́mí Matthew láti sà.
Ẹ ṣé o láti Ṣakí. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà o. A dúpẹ́. Ẹ káàárọ̀, Aláàjì.
Inú wa dùn gbọ́gbọ́ fún àwọn agbófinró tí wọ́n ń ṣe iṣẹ́ wọn láti yọ. Ọlọ́run yóò máa fún wọn ṣe. Àwọn ọ̀rọ̀ àwọn aláṣẹ wa tí wọ́n gbà fún àwọn yòókù tó kù náà tọ́lọ̀ gbọ́ fún wọn lọ ní pẹ̀lú ìdùnnú pẹ̀lú ayọ̀.
Àmín.
Ní ìlú ìlú nígbà náà gbọ́ àwọn tó ń ṣe ìṣiṣẹ́ yìí, Ọlọ́run kò sí àwọn náà lẹ́nu. Wọ́n fi mọ̀ wípé ọ̀rọ̀ táwọn òṣìṣẹ́ wọn sílẹ̀. Ọlọ́run wà pẹ̀lú wa ní iṣẹ́ tí kò ní gbàgbọ́.
Àmín. Ẹ ṣé o, Aláàjì. Hello, ẹ káàárọ̀ o.
Ẹlẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ìdòwú tẹ́lẹ̀ ló ń sọ̀rọ̀ látàwáyé.
À ń gbọ́ yín mà.
A kì í ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò. Ẹ yí rédíò yín yẹn sílẹ̀ dáadáa, ẹ yí sílẹ̀ dáadáa.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín.
Tẹ rí lórí ọ̀rọ̀ àwọn ọmọ tó wà ní ọwọ́ àwọn ajínigbé mo fẹ́ sọ. Ibi ní on the 3 oṣù kẹfà yìí ni wọ́n gbé àbúrò pẹ̀pẹ̀rẹ̀ mẹ́ẹ̀sì yẹn àtàwọn ìbejì. Wọ́n ti bá wa rí wọn gbà.
Ìròyìn wí bẹ́ẹ̀.
Wọ́n dákun kán bá wa ṣiṣẹ́ lórí àwọn ọmọ tó wà níbẹ̀ yẹn tipẹ́tipẹ́ náà. Ẹ dákun, ẹ bá wa bá àwọn ìjọba wa sọ̀rọ̀. Àwọn tó wọ́n mọ̀nà bí wọ́n ti bá wa rí àwọn tì í gbà. Wọ́n bá wa mọ̀nà bí wọ́n bá ti rí àwọn ìtàn ti dé tipẹ́tipẹ́ gbà. Ẹ dákun, Ọlọ́run túnbọ̀ tó máa ràn wọ́n lọ́wọ́ o.
Ẹ ṣé o. 070477064 tàbí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá.
Orúkọ yín o.
Mr. Saheed.
Ẹ káàárọ̀ o, Mr. Saheed.
Yes sir. Ah, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ló máa gbé gbòòsà fún wọn. In fact, nígbà tó bí tẹ̀ ń ka ní sí láàárọ̀ ní breaking news ní ìwà àdìjọ́ iléeṣẹ́ ọlọ́pàá wọn gbìyànjú lóòótọ́. Ó ní ṣùgbọ́n gbogbo wa comment pé àwọn èèyàn tó wà, àwọn èèyàn wà ní captivity lóòótọ́, inú kìí ṣe lọ state nìkan tí wọ́n Nàìjíríà làwọn èèyàn wà nínú igbó.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá dẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn igbó tó wà ní Nàìjíríà, igbó tó lọ tó pẹ́ tí ò sí network ń bẹ̀ rárá. Òun ló fi difficult fún àwọn agbófinró láti lè fi track àwọn èèyàn wọ̀nyí. Ọ̀rẹ́ ìgbà tó bá fẹ́ tó débi tí network wà. So a máa fi àdúrà rẹ àwọn agbófinró wa lọ́wọ́, bóyá àwọn military àbí paramilitary, wọ́n máa bá kó wọn lọ́wọ́ láti lè máa rí wọn gbà. Nílé tó ṣẹlẹ̀ Ìbàdàn ń ṣe ọ̀lẹ́yìn òní bá wọn gbogbo bẹ̀rẹ̀ báyìí inú Ìbàdàn ni ó yẹ kó wọn lè ráyè lọ láti sá lọ láti track. Ìdí àwọn máàsì àwọn network yẹn bá sì wà, ó ń ti láti lè track anybody. Ó bóyá lọ sí tọ̀wọ́ tó bá láti lè wà lórí social media. So Ọlọ́run bá káwọn agbófinró wa lọ́wọ́ àìjọba aláṣẹ.
Ẹ ṣé o. 07010150602. A sì láǹfààní láti gbé bí ìpè mélòó kan sí. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Bàbá ló ń sọ̀rọ̀ láti ìlú Ìṣẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Àpò ètò àní sọ̀rọ̀ yín ká o.
Àmín Ọlọ́run.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé yìí náà tí wọ́n lọ́wọ́ Ọlọ́run tí wọ́n rí dá padà yìí náà ni èmi náà fẹ́ dá sí. Tó Ọlọ́run bá lè kí ọlá ń bẹ̀ kọ́lọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè. Tí ó bá jẹ́ pé bọ́yá àbòsí ní nǹkan yẹn, ẹ̀yin náà wò ó látijọ́ tí wọ́n ti gbé àwọn ọmọ yẹn. Àwọn ọmọ ọdún 3, ọmọ ọdún 4, kò sí ẹni tó wà lórí ìdùnnú látijọ́ yẹn. Torí tí yẹn bá ní kọ́ kẹ̀yìn, ó lè padà kẹ̀yìn. Ọlọ́run má jẹ́ kẹ́kù kẹ̀yìn kẹ̀yìn ni. Tó bí wọ́n ṣe wọ́nẹ̀ tí wọ́n ṣe ráwọn ọmọ wọn ilé ìgbà ní wọ́n yẹn, wọ́n wọ́nẹ̀ bí wọ́n ṣe ráwọn ọmọ ní ẹgbà látijọ́ yẹn. Ọlọ́run bá lè kí ọlọ́sàn wa.
Ẹ ṣé o.
Bá rọ àwọn ìjọba yẹn kí wọ́n gbégbèsè lórí kí wọ́n ti gbégbèsè tí wọ́n ráwọn ẹni gbà, kí wọ́n ráwọn ọmọ yẹn ní ẹgbà ẹ̀ pọ̀ sẹ́ni tó rí olè ìtinú rẹ̀ wọ́n máa bà wá nú jẹ́.
Àmín o, ẹ ṣé o. Ẹ ṣé o. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀ o. Àdúpẹ́. Ọlọ́run ló ń ṣètò.
Àṣẹ́bàjẹ́ ló ń sọ̀rọ̀ látòkè.
À ń gbọ́ yín sà.
Ẹ kú ètò àní sí òyìnká o.
Àmín o.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìkòkò wọ̀lú ó gbọ́mọ tálíkà, wọn ní kókó kókó kárùn lọ. Ìkòkò á wọ̀lú ó gbọ́mọ olówó, ariwo wá ta. Ẹja kíyèsí o. Ṣé àwọn tó wà nùgbò, àwọn ọmọ tó kọ́ àjọ yẹn sí sáwọn ò ní rìn àbò wọn lẹ́bí? Wọ́n yẹ kí wọ́n gbé ọmọ kìnìún lẹ́nu ìjẹta, wọ́n ti wọ́n gbélé, wọ́n ti wọ́n gbé lẹ́nu àná. Wọ́n ṣàánú àwọn tí àti ìjọba náà. Àwọn tí wọ́n sì ń kó ọmọ wọn tó ń kó wọn, àwọn là ń dìbò fún wọn. Wọ́n dà wọ́n ṣàánú àwọn náà o. Àwọn àmọ́tọ́ pé bí gbọ́gbọ̀n bẹ́ẹ̀ pẹ́sẹ̀tì bẹ́ẹ̀ o. Àní sí òǹkà àgbọ̀dọ̀ láláyọ̀.
Àmín, ẹ ṣé o. Kó tó di pé àbòmí là á díẹ̀, ẹ jẹ́ ká sọ eléyìí kó yéra wa. Bí wọ́n ṣe gba àwọn ọmọ ìbejì tí àbúrò olóyè Adébáyọ̀ Adélábù tó bí, òun àti ìyá wọn, bí wọ́n ṣe gbà á kalẹ̀, kì í ṣe wípé àwọn agbófinró ò ṣiṣẹ́ lórí àwọn ọmọ tí wọ́n jí kó ní ilé ẹ̀kọ́ ní Oríire, ní ìjọba ìbílẹ̀ Oríire. Kì í ṣe wípé wọn ò ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ o, ṣùgbọ́n ó yàtọ̀ síra wọn. Ìdí tó fi yàtọ̀ ni wípé ẹ rí Mr Saheed Ọ̀ṣẹ́yàwó, wọ́n sọ àwọn ní inú igbó, ó ṣeéṣe kó mọ̀ jẹ́ pé wọ́n rí nẹ́tíwọ̀kì láti fi ẹ mọ̀ pé iṣẹ́ ààbò kì í ṣe iṣẹ́ à ń gbébọn nìkan. Oríṣiríṣi àwọn irinṣẹ́ ni àwọn agbófinró ń lò láti fi ṣiṣẹ́ nípa ètò ààbò. Tọ́lọ́pàá àti àwọn agbófinró yòókù bá sì fẹ́ ṣiṣẹ́ wọn, wọ́n ń ṣiṣẹ́ o, akọ́ṣẹ́mọṣẹ́ sì ni wọ́n pẹ̀lú. Títí àárín ìgboro ó dàbí pé ó fẹ́ yàtọ̀ díẹ̀ sí títí tinú igbó.
Torí pé wọ́n ti jáde kúrò nínú ìpínlẹ̀ yìí, pé wọ́n sì wà nílùú Ìbàdàn gan.
Ẹ rí nǹkan tó fa ni ká máa wò ó wípé bóyá àwọn òṣìṣẹ́ tàbí ẹ pé kínní gbogbo àwọn nǹkan báyìí, ẹ má jẹ́ ká ní èrò míì, ká pa ọkàn papọ̀, ká mọ fàdúrà ran àwọn agbófinró lọ́wọ́, kọ́lọ́run kó fún wọn ṣe láti jẹ́ kí àwọn ọmọ yìí padà wálé ní ayọ̀ àti àlàáfíà. Kò sẹ́ni tó dùn mọ́. Ṣé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó dùn mọ́ ni pẹ̀lú bí nǹkan yìí ṣe ṣẹlẹ̀, àbí ààrẹ, àbí àwọn lóko lókè, àwọn ìjọba, àwọn ọba, àwọn ìjòyè tó fi mọ́ àwa ará ìlú? Kò dùn mọ́ gbogbo wa, ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀hún ó dàbí à ń kóró pẹ̀lẹ́. Àwọn àgbọ̀ sọ pé pẹ̀lẹ́ là ń pa ń kóró pẹ̀lẹ́. Ìtura so mọ bí tá ń kóró pẹ̀lẹ́ mọ́ wa.
Ní ìmọ̀ bẹ́ẹ̀, ní ìmọ̀ bẹ́ẹ̀ o, bó ní máa wá. Nígbà tí téèyàn bá mọ̀ kò èèyàn ń ṣàgbà, kò ń ṣàgbéyàn ẹ̀yìn bá ti mọ̀.
Kí n sọ fún ọ lórí afẹ́fẹ́.
Sọ ẹ bá ara lé náà fi mọ̀ ni.
Ìtura.
Ẹ Ẹ bá ara lé náà fi mọ̀ ni.
Kí ló wí? Ọfẹ́ mọ̀ ń kúrò pẹ̀lẹ́ lórí afẹ́fẹ́.
Yáwọn ará lé mọ̀, ẹ̀yin ará lé ṣe fẹ́ mọ̀ ni.
Ọmọ yìí fẹ́ bayé jẹ́. Ọ̀dà, ẹ jẹ́ ká bomi làádìẹ̀ kékeré, à ń bọ̀ wáyé kó kalẹ̀.
Tested and trusted. ZFM 89.1 Entrepreneur Station. Daddy, mommy, brother, sisters. Ètò lóríṣiríṣi. 89.1. Ìròyìn tó múnádóko nílé iṣẹ́ wa o. Entrepreneur Station. Wá polówó ọjà rẹ̀. Eré ìdárayá. 89.1. Òkè ò láfi kalẹ̀ sí. Agbègbè ìṣí àkájọlá nípínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ tá ń ró bí ẹ̀dán, tá ń rọ̀ bí ọ̀wẹ́ o. Ẹ má gbọ́ wa o.
Ẹ máa gbọ́ wa o.
Ẹ má gbọ́ wa yé.
Ẹ máa gbọ́ wa o.
Ẹ má gbọ́ wa.
Ẹ máa gbọ́ wa o.
Ẹ má gbọ́ wa o.
Ẹ máa gbọ́ wa o.
Bàbá lọ́jà, màmá lọ́jà.
Ẹ máa gbọ́ wa o.
Gbogbo oníṣòwò pátá.
Ẹ máa gbọ́ wa o.
Ẹ má gbọ́ wa o.
Ẹ máa gbọ́ wa o.
Àsùnwọ̀ndà ló ní.
Ẹ máa gbọ́ wa o.
Rẹ́mi Ògùn ló ń ké tọ́tọ́.
Ẹ máa gbọ́ wa o. Gbé polówó ọjà ẹ wá kájé ó búgbájẹ́. CFM ló lè bá ọ ṣe o. 89.1 Entrepreneur Station. Òkè ọ̀ṣà ni wọ́n wà tí wọ́n rọ̀ bí ọ̀wẹ́.
Òkè ò lágbègbè Ìṣíà Kájọlá Local Government, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni àgbékalẹ̀ sí.
89.1 Entrepreneur Station. Òkè ọ̀ṣà ni wọ́n wà tí wọ́n rọ̀ bí ọ̀wẹ́.
Ló gbòde. Sip FM ló gbòde.
Entrepreneur Station.
Sip FM ló gbòde.
Ìkànnì tó gbọ́gbọ́n dání.
Sip FM ló gbòde.
Ìkànnì tó dágájíá 89.1.
Sip FM ló gbòde.
Ẹ̀tà ní kọ́kọ́ tà kẹ́ranko kẹ́ranko tó tà.
Sip FM ló gbòde.
Wá polówó ọjà rẹ kó ba lè rọ́nà lọ.
Sip FM ló gbòde.
Àwa la dángájíá.
Olóde ló gbòde.
Ẹṣin tó ṣíwájú ó ti gbapò kíní náà.
Sip FM ló gbòde.
Ẹ̀ta Premium Station.
89.1.
SIP Entrepreneurial Forum.
Show me that you want me.
Ètò kan ètò kan tí Ọlọ́run ti ọwọ́ Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun gbé kalẹ̀. Ètò tó ń kọ́ni bí a ti gbáyé nírọ̀rùn. Pàtàkì jùlọ lórí okòòwò tá a yàn láàyò. Bákan náà, ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin, ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìlera àti ẹ̀ka tó lè mú ètò ayé rẹ rọrùn. Níbi tí akọ́ṣẹ́mọṣẹ́ yóò ti wà níkàlẹ̀ láti máa dá yín lẹ́kọ̀ọ́. Gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday ló máa ń wáyé ní dédé aago 11 òwúrọ̀ sí aago 12 ọ̀sán ní ìkànnì SIP 89.1 FM, ìkànnì tó ń ṣe ìgbélárugẹ okòòwò. Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun ló ní ìdàgbàsókè tiẹ̀ tèmi ó gbọ́dọ̀ ní ìran. Ẹ máa gbọ́.
Kiss me like you mean it.
Ẹ kú kalẹ̀ gbogbo ẹ̀yin ènìyàn wa. Abala tá a dé yìí, abala fìjìláńtẹ́ la pè é. Ọ̀rọ̀ nípa ètò ààbò ló jẹ wá lógún lábala tá a wà yìí. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ètò ààbò. Kí ni ìwòye yín? Kí ni àríwísí yín? Kí ni ìmọ̀ràn yín? Kí ni àkíyèsí tí ẹ fẹ́ pa àwọn ẹ̀ṣọ́ aláàbò agbófinró wa káàkiri? Ẹ jẹ́ ká pa wọ́n lákíyèsí, ká sì gbà wọ́n nímọ̀ràn láti jẹ́ kí ìlú yìí kó dúró re. Hello. Hello.
Ilé ti wọlé o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ sir.
Àpèyìn mi ìròyìn àwọn ní àmọ́ àwọn mi.
Ọ̀ya.
Ọlọ́run ṣeun.
Ó ti yá ìsọ̀rọ̀.
Akínyìn náà ni o.
Àdúpẹ́.
Àkó ètò Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Àmín Ọlọ́run.
Ọlọ́run tí ń fún yín ṣe ń fi gbé gbogbo ètò sẹ́yìn sí lágbára Ọlọ́run, Ọlọ́run máa fún yín ṣe.
Àmín o.
Ọlọ́run bá lè kẹ́ Ọlọ́run ní dójú tì wá.
Àmín o.
Ẹ̀ ń bọ̀ lẹ́ ń bọ̀ lókè Nàìjíríà tí ń fi dùgbẹ̀dùgbẹ̀ kò ní jálù wa, kò ní jálù rẹ wa.
Àmín Ọlọ́run.
Ẹni tó wà kó àwọn okùn ọkà lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣé o.
Sùlàìmọ́ ọ̀tọ̀ Ọlọ́run ní ọ̀sẹ̀ láti sẹ́yìn.
Ẹ ṣé o láti ìlú Ìṣẹ́yìn.
Kó ètò sà.
Ẹ ṣé o. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lọ́ mi pa abẹ́rẹ́ kéré, Aláàjì Babátúndé náà ló tún padà sílẹ̀.
Ẹ káàárọ̀ Aláàjì, ẹ káàbọ̀.
Ètò ààbò lèmi náà fẹ́ sọ. Ṣùgbọ́n nǹkan tí mo tún ń ṣe àkíyèsí ni wípé ọ̀nà ẹwà tí wọ́n pàtì lọ́nà ẹ̀kọ́ èrò ọ̀nà yẹn ò gbà. Ìnira ló tó bá gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi lóúnjẹ yìí ti ń wọlé. Ṣé mọ̀ pé tí aṣọ yẹn bá ya, tí ọba ti rówó tí obìnrin yóò fi ilẹ̀ ni. Ṣùgbọ́n gbà tí aṣọ yẹn bá ya tó ọba rẹ, yóò máa ya lọ sí ni ọ̀nà yẹn ò dá. Bẹ́ẹ̀ náà làwọn ọ̀nà ìgboro míì náà wọ́n dákun torí Ọlọ́run, wọ́n bá yà sọ́nà yìí. Ọlọ́run ó kún wọn lápá iléeṣẹ́ tí kò ní bàjẹ́, wọn ò ní jí igbó, wọn ò ní gbà wọn gbé o.
Àmín. Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹni sọ abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà.
Olúwa.
Yes sir, ẹ káàárọ̀.
Jẹnu sí elégbè láti ìlú òkè omi.
Yes sir, Mr.
Ẹ káàárọ̀ sà.
Jelosi.
Ọ̀rọ̀ nípa ètò ààbò. Ọlọ́run kó gbà wá Nàìjíríà, kọ́lọ́run kó ṣọ́ wa. Àwọn ọ̀nà wa nílùú Kájọlà, káwọn ìjọba jọ ìjọba ìbílẹ̀ àti ìjọba stéètì àti federal kan jọ kó bá a mójútó. Nípa ètò ààbò yìí, a sì ń bẹ lọ́hùn, a tún rọ àwọn ìjọba náà. Òun náà ló ń ṣẹlẹ̀ káàkiri káàkiri tó ń gbìyànjú. Agbára mẹ̀kúnnù kò sí káàkiri tí ń ṣẹlẹ̀. Ẹ́ kọ́lọ́run kó gbà wá lórílẹ̀-èdè yìí o. Nàìjíríà ò ní bàjẹ́, jẹ́ lọ sí elégbè.
Hello. Ẹ káàárọ̀ o. Àmín, orúkọ yín?
Orúkọ wa ni Mr. Túndé.
Orúkọ yín? Orúkọ yín mélòó?
Mr. Túndé.
Mr. Túndé láti ìlú wo?
Àdúgbò.
À ń gbọ́ yín o, Mr. Túndé.
Ní àwọn security wa tí a ní lọ́tún lósì àti sí àwọn ọlọ́dẹ nǹkan kan. Ṣẹlẹ̀ àwọn ọlọ́pàá wa wọ́n ti pọ̀ jù lójú ọdún, owó tí wọ́n ń gbà ti pọ̀ jù, 500, 200 ní wọ́n ti ń gbà lọ́wọ́ wa nínú. Àsìkò wọn security kò dáná wọ́n jọ.
Ojú ọ̀nà Olúwo lẹ́ ń sọ yìí, ojú ọ̀nà Olúwo síbo? Mr. Túndé ti já. 07010150602 tàbí 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Àdúpẹ́.
Ẹ kú iṣẹ́ o.
Ọlọ́run ló ń ṣiṣẹ́. Orúkọ yín?
Alhaji Imam láti Ìsẹ́yìn.
À ń gbọ́ yín sà, bàbá.
Nípa ọ̀rọ̀ ètò ààbò yẹn. Gbogbo àwọn aláàbò yẹn, Ọlọ́run máa bá wa ṣọ́ wọn o.
Àmín o.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ yẹn, a rí pé wọ́n ń ṣiṣẹ́, wọ́n sì ń gbìyànjú. Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́.
Àmín o.
Àmọ́ ìtọ́wá lágbára jù bẹ̀ ni pé ẹ má jẹ́ adákẹ́ àdúrà o. Tí a bá ń gbàdúrà ní gbogbo ọ̀nà, wọ́n sì ní ìṣọ́ra oògùn àgbà ní o. Ìfúra lóògùn àgbà. Ẹ jẹ́ á máa fura. Ọlọ́run fi wá sábẹ́ ààbò rẹ o.
Àmín Ọlọ́run.
Alhaji Imam láti Ìsẹ́yìn.
Ẹ ṣé o, bàbá.
Ilé ilé kò jẹun bá Ìsẹ́yìn.
Ẹ ṣé o. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀, àpò ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Láti Ìṣẹ́yìn, Àjọlá láti Ìṣẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ yín sà, Mr. Adéọlá.
Lára òṣèlú ní ẹ̀fẹ́ dá sí.
Ọ̀ya, ìdásí ètò ààbò náà là ń sọ.
Ẹ̀rọ àsọ̀rọ̀ tó Ọlọ́run bá wa ṣe, Ọlọ́run tí wọ́n tún wá gbé.
Àmín.
Àtúwọ̀ àwọn ìjọba wa yìí, ṣùgbọ́n ìròyìn tẹ́ ká ní ẹ̀ka kò yí àwọn èèyàn dáadáa nípa pé wọ́n gba àwọn kan, wọ́n ráwọn kan gbà. Wọn mọ̀ pé ìlú ni àwọn eléyẹn wá, nǹkan tó fà táwọn yẹn fi ń sọ ohun títí ìṣẹ̀lẹ̀. Ọlọ́run bá àwọn yòókù náà, Ọlọ́run bá wọn gbà, Ọlọ́run tó ń gbọ́n gbà ayọ̀.
Àmín.
Ọlọ́run bá jáde láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Ọkọ̀ ò ní ṣe wọ́n, àgbà Ọlọ́run. Nǹkan ò ní ṣe ẹ̀yin náà níbẹ̀ yẹn o.
Àmín.
Ìyàgbọ́ Ọlọ́run.
Àmín.
Ọ̀dà.
Ẹ ṣé o láti ìlú Ìṣẹ́yìn. Ká gbé ìpè ẹyọ kan sí. Hello, ẹ káàárọ̀ o, àbí méjì. Hello, ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kí Adébíkẹ́.
Ẹ káàárọ̀ sà.
Ètò Olúwa kù sí àtọ̀pọ̀ sí o.
Àmín o.
Mo kí bàbá Tinubu, wọn kúṣẹ́, wọn ó ṣe ránu Ọlọ́run gbà, wọn ó gúnlẹ̀ láyọ̀ lágbára Ọlọ́run. Àwọn kan ṣàlẹ́yìn wọn mẹ́rin tó bóyá wọ́n mọ àwọn tí wọ́n ń ṣàgbọ́dẹ gbà àbí kí àwọn bàbá àṣàlẹ̀ àwọn kìíní yẹn tó ń ṣe. Àti bàbá bá mọ̀ ọ́ lóòótọ́ tí bàbá ṣiṣẹ́ lérí ẹ̀, ìyìn tí wọ́n ní òfin wà ní wọ́n sì ní àpọ́nlé nínú Nàìjíríà. Wọ́n má bu ẹnìkankan torí kíjọba wọn lè gba ká lè ní àpọ́nlé lórí wọn, torí Yorùbá ni wọ́n, inú mi dùn bọ́ ṣe jẹ́ Yorùbá yẹn, àgbáwo dẹ̀ ni wọ́n, Ọlọ́run ní kí ó bàjẹ́ o. Tí bàbá bá wọn kó gbogbo wọn tó á lè nífọ̀kànbalẹ̀, ìjọba tí wọn ní ò lè dá lè ròyìn wọn dáadáa. Iléeṣẹ́ yẹn wà ní bàjẹ́ o, ẹ máa tẹ̀síwájú sí FM. Ọ̀pá àtẹlẹyìn wà láyọ̀ máa tẹ̀síwájú lágbára Ọlọ́run àti gbogbo ẹni tẹ́ ń ṣiṣẹ́ lẹ́ẹ̀rọ ànúgbà àwọn oníjí ilé o. Láhàólà wọlá kùwátà ilá àti àtiṣẹ́.
Quwwata illa billahi
Ẹ ṣé. Hello, ẹ káàárọ̀ o. Ẹ ti wà ń bẹ̀, orúkọ yín o. Hello. 070477064 tàbí 07010150602. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Àdúpẹ́, Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Láti ìlú Gbọ̀ngàn láti ń sọ̀rọ̀, àdúgbò láti ìlú Gbọ̀ngàn.
Ìpè yín náà lágbè kẹ́yìn láti ìlú Ìgàngàn.
Láti gẹ̀gẹ̀gẹ̀gẹ̀.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
A dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àwọn ọmọ adúlábọ̀ lọ́wọ́ tí wọ́n rí gbé. Wọ́n bá kí lórí àwọn tí wọ́n gbé náà kí wọ́n rí àwọn náà gbà o. Nígbà tó gbé náà nìyẹn.
Ọ̀dà, ẹ ṣeun. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a ti bá wa dá sí ìròyìn àjímọ́ná tó fi dé abala kejì, abala fìjìláńtẹ́ tá à ń sọ̀rọ̀ nípa ètò ààbò. A dúpẹ́ lọ́wọ́ wa o wípé àní súra wa, bẹ́ẹ̀ ni àní dọ̀tá ara wa. Ohun aburú kan kò ní í ṣe wá, bẹ́ẹ̀ ni Ọlọ́run ó jẹ́ kí ààbò rẹ̀ kó dájú lórí gbogbo wa, torí pé Ọlọ́run ni ààbò wa àti agbára lọ́wọ́lọ́wọ́ ní ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Ọlọ́run aláàbò yóò ṣààbò rẹ̀ bo gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Eléyìí náà la fi máa lọ, ṣùgbọ́n ká tó lọ, jẹ́ ká kí Ọlábísí Ìyẹ̀rú tí bàbá rẹ̀ tó papòdà. Ọlábísí Ìyẹ̀rú, ọ̀kan pàtàkì nínú agbóhùnsáfẹ́fẹ́. Èní ni ètò Fidau prayer, àdúrà fún bàbá tó dolóògbé ọ̀hún, òní ni yóò wáyé. Kọ́lọ́run kó foríjì bàbá Ọlábísí Ìyẹ̀rú.
Ẹ kú ara fẹ́ra kù ẹni rẹ̀.
Ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àkẹ́wọ́sọ. Àdúrà wa náà ni wípé kí ẹlẹ́yẹ kó má ṣe síwájú. Ọlábísí Ìyẹ̀rú, Gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ Ship FM, a kí yín o wípé ẹ kú ara fẹ́ra kù.
Ẹ̀kú ara fẹ́ra kù.
Ọlọ́run ó jẹ́ kí ọjọ́ kó jìnnà síra wọn.
Àmín o.
Ó já mọ́ fẹlẹ́ yìí ká máa fi ṣèlọ báyìí, àbí bò ni?
Ó ní yóò ṣe wọn
Àwọn tí wọ́n ra búlọ́ọ̀kù kí wọ́n tètè wá sanwó kalẹ̀ o.
First come, first serve náà ni àwọn náà ti mú.
Tó.
A nírú ìjọba ìlọ lórí ètò àjẹmọ́ná fún ti àárọ̀ tòní. Oníyàn ṣe wọn lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ bá a jẹ́, gbogbo yín pátá ní àdúpẹ́ lọ́wọ́ yín títí di ìgbà míì tí a ti jọ pàdé lórí ètò àjímúná. Èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rù sọ pé kò ta ní lọ́rẹ̀ẹ́ nítorí ẹlẹ́mìí tí Olúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére gbogbo ẹ̀ lólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó, ẹ jẹ́ á jọ pàdé lórí ètò Elétí Gbáròyé ní òní yìí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, mọ̀ ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbẹmídé bẹ̀rẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o, ó dìgbà.
Rédíò wo lè yí tómi lẹ títí títí?